Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára àti ní ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, láti jẹ́ kó yé mi yékéyéké pé kí ni àní fún ògo rẹ àti fún ìlógo rẹ mo gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo, kì í ṣe fún ògo tara àbí fún ìfẹ́ títara mi. Bá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní fún agbára rẹ àti ẹ̀mí rẹ nínú ayé mi, láti jẹ́ kó yé mi yékéyéké wípé kí ni àní fún ògo rẹ àti fún ìlógo rẹ, àní mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo, àní kì í ṣe fún ògo tara mi, àní kì í ṣe fún ìfẹ́ tara mi àbí fún ìfẹ́ ti ènìyàn. Ọlọ́run ayé àbọ̀bọ̀ mo sọ wípé ṣe, àtòbíjọ mo sọ wípé ṣe, ológojọ mo sọ wípé ṣe, èmi àìlè mọ̀ bẹ́ẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà ní ojoojúmọ́ lọ́dọ̀ rẹ, ìkàkà tó tún mú mi rí gbà ní ọjọ́ tòní láti lè mọ òtítọ́ àti òdodo àti ìfẹ́ rẹ wípé kí ni àníṣe àwọn kan wà tó tọ́ láti mọ mójútó ju àwọn kan lọ. Gbogbo ìtọ́jú, gbogbo làkàkà mi lójoojúmọ́, ó sì gbọ́dọ̀ mọ jẹ́ fún ògo àti ìlógo rẹ àti fún ìgbàlọ́kàn àwọn ọmọ rẹ, gẹ́gẹ́ bí ìwọ ti fi gbogbo àkókò àti àkókò rẹ sílẹ̀ àti fún ìgbàlọ́kàn ẹ̀dá gbogbo àwọn. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, bàbá, àti gbogbo ìmọ̀ dá padà sọ́dọ̀ rẹ, ẹ̀mí àwọn òwe ní orúkọ Jésù, gba ọpẹ́ àti èmi àti fún ìṣe ní àti kó nípa àgbà àti ìmọ̀ rẹ láti lè jẹ́ ó ṣe bí gẹ́gẹ́ pé kéde àìní àwọn kan wà tọ́tọ́ tó ṣe láti mọ mójútó, àní fún ògo àti ìlógo rẹ mo gbọ́dọ̀ mọ ṣe gbogbo, àní kì í ṣe fún ìfẹ́ tàbí fún ìfẹ́ tèmi àbí láti tẹ̀lé Ọlọ́run. Ọlọ́run ògo bọ́bọ́ mẹ́rin mọ́ sọ wípé ṣe wípé àìní ìwọ Jésù Kristi ọwá sí láti wá kú fún gbàlà aráyé, kì í ṣe fún ìfẹ́ tàbí ìfẹ́ tèmi àbí kò ṣe fún àti ìlógo Ọlọ́run. Àìní ìbílẹ̀ gbọ́dọ̀ mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣà àtìlànà rẹ, àní fún ògo àti ìlógo Ọlọ́run àlàyé, kì í ṣe fún ìfẹ́ tàbí fún èrè tara. Bàbá ọmọ ṣe, gba ọpẹ́ àti èmi. Ológo jùlọ ṣe o, àìmọ̀ ìbọn mọ sọ wípé ṣe, àìró ẹ̀rú yẹ mọ sọ wípé ṣe, èmi àìní mọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní fún ọpẹ́ àti orúkọ ẹ̀rù ìjẹba ọmọ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi máa rírì Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga. Ọlọ́run, fún agbára àti ẹ̀mí mímọ́ nínú ayé mi, èyí tí wọ́n fi ń sọ mí di ẹni tí ó ń ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti mọ rí ohun, láti mọ gbóhùn rẹ̀, àti láti mọ ohun tó tà ń tọ́ yìí láti ṣe nípa ikú àtàjíǹde Jésù Kristi ní. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, èyí fún agbára àti lẹ́yìn gbọ́ rẹ dúró ayé mi, èyí tó fi fún mi ní òun tí mo fi lóore ọ̀fẹ́ gbà, àyè láti mọ nípè nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti mọ nípè nípa gbígbọ́ ohun tí ṣe ìfẹ́ rẹ, àyè láti mọ ní òye nípa àti mọ ṣe gbogbo àyè gẹ́gẹ́ bí ìlànà ìtọ́ni rẹ, àyè jẹ́ pé ó wú ọjọ́ lọ́nà tó bá wù Ọlọ́run alààyè, èyí jẹ́ pé láti mọ nípè láti mọ jẹ́ agbára nínú rẹ nígbà gbogbo, àyè láti mọ jẹ́ láti mọ ṣìṣọ́ rere ayọ̀ nígbà gbogbo, èyí láti mú kí ikú àti àjíǹde Jésù Kristi rẹ àyè kó mọ lápá nínú ayé mi, láti mọ pọ̀ ní ìbùkún àti ògo nípa agbára àti ìyá Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, atóbi jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin. Bàbá ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, o ṣé Olúwa àwọn olúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn ọ́ lógo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, fún àní ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tí òun kọ́ mọ bí oore inú ayé mi, kọ́ mọ dá mi láì nígbà gbogbo, kí èmi náà kì í sì mọ tinú ògo kan bọ́ọ̀lù ògo nígbèga bọ́ọ̀lù gbèga ní ọ̀tútù lójoojúmọ́. Ìjẹ́ pé láì àtìlẹ́yìn mi kì yóò wálẹ̀ mọ́ nípa agbára rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, bàbá, mo gbórúkọ rẹ ga, ọmọ, ẹ̀mí àwọn ìyá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àní fún ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kọ́ mọ dá mi láì nígbà gbogbo, àìkọ́ mọ lápá lórí ayé nígbà gbogbo, àìkọ́ mọ ṣùgbọ́n ayé nígbà gbogbo, láti mọ mú ayé mi gbòòrò nígbà gbogbo nínú agbára rẹ, láti mọ mú ayé mi fọ̀ nígbà gbogbo nínú ògo láti wà tí omi alágbára rẹ. Ọmọ ṣe Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, alágbára jù, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyàtúgbò ní forúkọ rẹ. Àìmọ̀ bàbá ọmọ ṣe o, èyí tó pé ikú àtàjẹ́ sí àtàjíǹde Jésù Kristi rẹ, àní ó sọ bí tèmi lápá pátá, àní ó ti ṣe ìjàmbá àti ìforúkọ pátá gbogbo ayé bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, yóò sì mọ̀ gbélé ní ògo nígbà lójoojúmọ́. Ìbà rẹ ni mo ṣe, ológo jùlọ, ìbà rẹ ni mo ṣe. Àìmọ̀ ìbàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo yìn ọ́ lógo torí pé kí ni àjíǹde Jésù Kristi àti ibojì rẹ̀ tó ṣòfò rè pẹ̀lú agbára rẹ̀ tó tóbi jùlọ, Mo jẹ́ ẹni tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó ń tayọ, tó sì ń lékè sá nínú ògo, tó ṣàṣeyọrí pátápátá gbogbo nínú ògo. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo títí láéláé, èmi ó sì mọ gbilẹ̀, sì mọ gbòòrò, sì mọ tayọ, sì mọ ṣàṣeyọrí nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Bàbá, mo yìn ọ́ Ọmọ, mo yìn ọ́ Ẹ̀mí Mímọ́. Àìní fún àjíǹde Jésù Kristi rẹ̀ pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo rẹ̀, àìní mo jẹ́ ẹni tó ń gbilẹ̀, àìní tó ń gbòòrò, tó ń tayọ, tó sì lékè tó ń ṣàṣeyọrí ayọ̀, àìní tó rẹ̀ rẹ̀ gbogbo wá ń bá àṣìwòṣe tó ń bí àwọn olùrẹ̀ pátá gbogbo, àìní pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àìní tí kọ̀dà káàdì tó dáa fi tó ra fi yọṣẹ. Olúwa, jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo mi ó tún mọ gbilẹ̀, tún mọ tayọ, tún mọ lékè, láti mọ ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àwọn olùrẹ̀ mi ó tún mọ di bí fún nípa gbàtà rẹ̀, àìní ògo tó ga tó lẹ́gbẹ́ tó lógo tó dàgbà tó dà fi jọ, tó dà fi jọ. Olúwa Bàbá ọmọ ṣé ológo jọ gba ọpẹ́ àti ìmì ẹ̀gbá ìgbà gba ọpẹ́ àti ìmì, ológo jọ gba ọpẹ́ àti ìmì. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ, ògo ní forúkọ, yìí ní forúkọ rẹ, ẹrù jẹjẹ bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti lèmi jì mí. Àìnípa àjíǹde Jésù Kristi ni, àní pẹ̀lú iṣẹ́ ìgbà àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ni, sọ mi di mímọ́ pátá. Gbogbo tí ṣàkóso mi apárí pátá, sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi láti inú àánú oore ọ̀fẹ́ àti inú ẹ̀ tó ga tó tóbi jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àìnípa ìtàjẹ̀ sí àti àkú àtàjẹ̀ Jésù Kristi ni, Bàbá ṣàánú fún mi, dáríjì mi ní gbogbo orúkọ Jésù mi jọ̀nà. Àyè tó pé bó ṣe àìsòfò, àìní ro ti bó ṣe tó ṣòfò nípa àjíǹde agbára rẹ̀, Bàbá àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo orúkọ Jésù mi náà, ọ̀yá sọ mi di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú mo béèrè, mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe iwájú rẹ̀ sẹ́. Ọlọ́run àánú o, Bàbá ṣàánú fún mi. Ọlọ́run ọ̀fẹ́ ṣàánú fún mi. Dárí gbogbo orúkọ Jésù mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àyà dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo orúkọ Jésù mi, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí ṣe orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo ṣe àṣírí mi nù, Olúwa sọ mi di mímọ́. Ayé rẹ̀ Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Gbogbo orúkọ Jésù mi nù, àní irú ẹ̀jẹ̀ Jésù náà, pàtàkì Jésù, Bàbá sọ mi di mímọ́. Olúwa sọ mi di mímọ́ pátá fún ògo àti ológo rẹ̀, kébì tí mo nípa agbára àṣẹ rẹ̀, Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù bá ṣí wọ́n bá nípa agbára rẹ̀. Olúwa kò sì sọ mí di mímọ́. Àìrí gbogbo tó jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo ìta ti kọ́ nípa ibi tá àkọ́tà tó lè mọ́kọ́ gbọ́ ẹ̀ kó di pé parẹ́ pátá, àtọwọ́ tí ń kọ́ àti ẹni tá àbẹ̀lẹ̀ àti ẹni tí ń bẹ̀rẹ̀ àti ibi tá àkọsí gbogbo ẹ̀ kó di pé parẹ́ pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà ẹ̀jẹ̀ Jésù tó ṣe nǹkan rẹ̀ bá ṣe fún gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Láì àti láíláí gbogbo tí ń ṣiṣẹ́ àṣepẹ́ Sátánì àtàrí kíríkà àtijọ́ gbogbo àti ìgbèkùn àti ègún èpè májẹ̀mú gbogbo ya kó tó bọ̀ wá á bó ṣe bó ṣe aṣọ ìgbèkùn lọ, wọ́n tó mọ̀ jẹun àtẹ̀pà àtìgbé títí láíláí àti bó ṣe jẹ́ àtẹ̀pà àtìgbé títí láíláí lọ. Láí àti láíláí mo gbọ́n láǹfààní àti lè rúra mọ́dé wọ́n láǹfààní àti lè gbéra láti pé àwọn òtún dídé ogun àbí ìlú àbí ìjìnà kan fún mi àbí fún iṣẹ́ ìṣàkóso ìjọba fún ogun kan ti ṣe tèmi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè jẹ́ aṣọ pọ́n láti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Gbogbo kíbi àyè tí wọ́n bá kó sínú ayé mi yẹn pé gbogbo ohun tí ọ̀dà tó fògo fún Ọlọ́run ní ayé mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtàkì wúwo kó lu ayé mi fún ọ̀dà kó lu ayé mi kọ́ mọ̀ sí kó eru kan tó kéré jùlọ. Ayé mi kò jẹ́ pátá fún ògo àti ìlógo rẹ̀, kí sì máa jẹ́ ìmọ́lẹ̀ àti orí ní gbogbo ọjọ́ ayé mi fún ògo àti ìlógo rẹ̀. Ìjọba kọ́ mọ̀ sí bọ́ sọ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ṣe fún mi pátá gbogbo tó fi jẹ́ lọ́rùn náà ju tí àti ìwà túbọ̀ dá mi láre tí kò ní dá láre kí túbọ̀ dẹ̀ dá láre níwájú náà gbogbo níbi gbogbo pẹ̀lú agbára tó wà ní àjíǹde Jésù Kristi tó mú kí bójú rẹ̀ kó ṣòfò ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ṣe fún pátá gbogbo tó fi jẹ́ lọ́rùn, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ̀, ìṣelógo àti dáláre rẹ̀ kí tó wá rí gbàjú bó ṣe gbà lọ, kó gbó yóò tó wọn jẹ́ ti bó jẹ́ tirẹ̀ nínú ògo tó kàtẹ́ nǹkan kí tó àmọ̀ fọ́ bó ṣe fọ́ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, agbára rẹ̀ àyè tó jí Jésù Kristi jẹ́ ni mo béèrè fún ọ. Àjíǹde àti bó Jésù tó ṣòfò ni mo béèrè fún ọ. Ọ̀yá àyè gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀, àìnílò ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rẹ̀ káfà ṣe ẹ̀jẹ̀ bájẹ̀ tó bá gbogbo bájẹ̀ bá Jésù bájẹ̀ bá Jésù sí òru àti tùmọ̀ àti májẹ̀mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ tó tún lè borí ẹ̀yàn. Olúwa ṣe ìrìbọmi fún mi nínú rẹ̀, àìṣe ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe ohun àmúlẹ̀mí akọ́kọ́ parípátá, ayé mi kò sí pátá fún ògo àti ìlógo rẹ̀, ayé kò sí pátá fún ògo àti ìlógo rẹ̀. Gbogbo tí àwọn àkọsílẹ̀ gbogbo ẹ̀dá gbogbo yòókù tá a ti kọ́ nípa tèmi rẹ̀, ọ̀yà kó ti pápátá yà kó síbi kankan, àìkó ti pátá yà kó síbi àtọwọ́ tí kọ́ àti ibi ẹ̀dá bẹ̀rẹ̀ àti etí bẹ̀rẹ̀ wẹ̀ àgbò kó ti pápátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù àkótí ọ̀sán bá ti ṣe májèmí tó tọ́ bá gbogbo Májẹ̀mú tí ò sí ìgbà tuntun mẹ́rin rẹ̀, Olúwa ṣe fún pápátá nínú rẹ̀. Àìṣe ìbọn àti ìwé fún ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó mú kí ibojì kó ṣòfò pátá ní orúkọ Jésù Kristi. Àláyé àti láyé gbogbo tí ṣèjọba títà àkékèké ìgbó ìgbà tí májẹ̀mú bọ́ pátá àìgbó tí ṣẹ̀ṣẹ̀ parí àwọn àdìgbò ní wọ́n àìkú ọjà àmójúbó ṣe lọ, àìkú tó wà àdìgbò ṣe lọ, àìkú tó wà ní ìgbèkùn tí wà ní ìgbèkùn lọ, àìláyé àti gbogbo dáfọ̀dá àti lórí raṣẹ àdìgbò lè jẹ́ àti mọ̀ jìyọ lọ àbí yọ àti yọ lọ́dọ̀ àbí dàbí ogun àti igbó mẹ́rin àìdí sípà ìṣòwò ṣe mi àti tàti bí kọ́ mọ̀jẹ́ láìsí láì lórúkọ Jésù àṣẹ mi. Olúwa ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bí àti òwèrè bọ́ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù tó ṣàfà àti agbára tó kó tó ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìtọ́ba gbogbo májẹ̀mú gbàjẹ́ tí kò tún àti mẹ́lẹ̀ yẹn àti gbogbo agbára tó wà ní àjẹjẹ tó mú kí bójú kó ṣòfò yẹn, Olúwa ṣe fún mi ní àkọ́tún ní ẹ̀jẹ̀ Jésù yẹn. Àìṣe ìbọn àti ìwé bọ́ọ̀tún fún mi rẹ̀, àìṣe ìwé àti ìwé bọ́ọ̀tún fún mi rẹ̀, àti kí gbogbo àwọn ọkọ̀ tó wà ní ayé mi tó fò wà fún mi rẹ̀, àti gbogbo bí kí mo kò sí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fà wọn tuntun tí gbogbo Olúwa àwọn dànù wọn, àìfọ̀dá kó lu ayé mi, ọ̀yà àìkó kó mọ́ ṣe kú orúkọ kan tó lè jọ ní ayé mi pátápátá nínú ẹ̀yà kí n di mímọ́ pátápátá nínú ayé mi kò di mímọ́ pátá. Àìní orúkọ Jésù Kristi. Àìfà gbogbo tí òfin àti fọ́ọ̀rọ̀ nínú ayé tuntun pátápátá, àìfọ̀dá pátá kò ní ayé mi. Olúwa ní orúkọ Jésù pátápátá nínú àìkébì kejì mímọ́ sẹ́ àìrí àìní orúkọ Jésù ní kí gbogbo ọjọ́ ayé mi ẹ̀yà kí wọ́n jẹ́ iyọ̀ ìmọ́lẹ̀ rere àìfún ògo àti lógo rẹ̀ àìníwájú ènìyàn gbogbo, àìfún ènìyàn gbogbo fáwọn gbogbo àtàgbè gbogbo sẹ́ àìní gbogbo jẹ́ kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere gbogbo pátápátá. Àìbẹ́ẹ̀ ni ìjọba orúkọ mọ̀sí bọ́tọ̀ mi lọ́wọ́ ní orúkọ tí Jésù rẹ̀ èrè bọ́ mi àìníwẹ̀ mọ́ ọ̀tún ni àìní ẹ̀jẹ̀ Jésù tó ṣẹlẹ̀ kọ́fà àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àìsí ẹ̀jẹ̀ májèmí tó jẹ tuntun rẹ̀ ìjókòó dábàá tí kò dábàá wọn ni ìjọba bó ti ṣe májèmí àjẹ ni Olúwa àti gbogbo agbára àjíǹde Jésù àti ibojì rẹ̀ tó ṣòfò ni bàbá ẹ̀yà ṣe fún mi níwà ní ṣe bọ́ mi àti ìwé mọ́tò rẹ̀ ẹ̀yà tó àti wáyé amọ̀dá mi láre, ẹ̀yà amọ̀dá mi láre kí mẹ́jà láre gbà kí mẹ́jà láre àti wọ́n wá tó fi jọ lọ́rùn rẹ̀ àìníwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo ní agbègbè gbogbo àìní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n máa ṣe ní orúkọ Jésù Kristi. Èrè bọ́bẹ̀ àti ìwẹ̀ nígbà tó ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ májèmí tó tọ́ bá májèmí àjẹ ìjókòó tó sùn àti tùmẹ́lẹ̀ yìí rẹ̀ Olúwa ṣe fún wa bá tó fi jọ rẹ̀ pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó mú kí mo jẹ kó ṣòfò ní orúkọ Jésù Kristi. Bàbá àyùjọ sọ ya túbọ̀ dàmí láre ayẹyẹ tu ẹ̀jọ̀ ya túbọ̀ di mẹ́jà láre gbà àyùjọ ìjọ kejì ẹ̀jẹ̀ láre pápátá níwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo tí wàá ṣe gbogbo apá tó fi jọ rẹ̀ àyùjọ ògo yóò tún máa jẹ́ bó ṣe tirẹ̀ lọ bàbá jọ àti wá lọ ní orúkọ Jésù Kristi. Èrè gbọ́bẹ̀ àti ìwẹ̀ nígbà tó gbọ́ béèrè fún sẹ́ àìlú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ bá ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀ ìjọba bó ti ṣe májẹ̀mú àìjíkò tó ṣùgbọ́n àti tùmẹ́ lẹ́yìn rẹ̀ ni Olúwa ṣe fi ti gbogbo àti òbíjọ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àgbogbo agbára tó fi jẹ́ ìmọ̀ mẹ́rin pẹ̀lú agbára àjíǹde àti Jésù tó mú kí Jésù kó ṣòfò ni ọ̀yà túbọ̀ dábìlẹ̀ àdìgbò dábìlẹ̀ àdọ̀ àtúbọ̀ ṣe lógo bó ṣe mí lógo lọ àní nínú ògo tó ga tó lè gbẹjọ àìkébè kí mo fọ ọ̀yà púpọ̀ mú mi rí ojú rere àánú oore ọ̀fẹ́ ọ̀nà rere rẹ àti ìyẹn gbọ́ àti bó ṣe gbà lọ kébì ọ̀tá mọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ kébì tó pọ̀ ní ìgbà bó ṣe pọ̀ ní ìgbà kébì tó mọ̀ ní tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú àyè ìgbà kó tó mọ̀ jẹ́ bó ṣe gbìn lọ ẹ̀yà àmì kó tó wà lógo bó ṣe lógo lọ àyè gẹ́gẹ́ bí ọjọ́ àti ọjọ́ òrùn ṣe yọ tún lójúmọ́ pẹ̀lú agbára àtàṣe rẹ tó sì wọ́n lógo àyè kò mọ̀ kó sì mọ̀ pọ̀ ní ògo tuntun lójoojúmọ́ ògo yóò sì mọ̀ jẹ́ pàpàtà bàbá dàmílẹ̀ àdúgbò dàmílẹ̀ lọ ẹ̀yà ṣàánú fún mi mú mi lójú rẹ bàtà náà àtòjú rẹ àtọ̀rẹ́ rẹ tẹ̀lé ọjọ́ àti wọn lọ kó ògo yóò sì mọ̀ jẹ́ bí àní ògo tó wà kí ó dá mọ́ fún ẹ̀yà àmì kó tó wà lógo bó ṣe lógo lọ kó ògo yóò sì mọ̀ jẹ́ pàpà jẹ́ kẹsẹ́ a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdẹ́mi mímọ́ àtagbára inú ayé mi ò tó. Bàbá tún nẹ́mi mímọ́ àtagbára ẹ̀dá sínú ayé mi tuntun àti wọn lọ pẹ̀lú agbára èyí tó gbé Jésù Kristi dìde kúrò nípò òkú ni tí ibojì rẹ̀ fi ṣòfò ni. Ìdẹ́mi mímọ́ àtagbára inú ayé mi ó yá wá túbọ̀ tún wọn dá sínú ayé àti wọn lọ, wá túbọ̀ mú wọn jọ pẹ̀lú agbára tó ga jù àti wọn lọ ní gbogbo ọjọ́ ayé mi. Gbogbo ohun tí wọ́n bá ṣe pẹ̀lú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, kó máa jẹ́ fún ògo àti ológo rẹ̀, kó má sì jẹ́ fún ìfẹ́ tara. Àdúrà, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Ọ̀yà àtúbọ̀ mú wọn jòlú ayé mi ti gbogbo agbára rẹ tó fi jọ́ lọ́run tó fi jọ́ lọ́run àì pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi rẹ èyí tó bí kí gbọ́ Jésù kó ṣòfò lọ́jọ́ kí á rẹ. Bàbá, àìní ẹ̀mí mímọ́ àti agbára wàá túbọ̀ tún wọn dá sọ ayé mi, wàá túbọ̀ mú wọn jò pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ ní gbogbo jáde orúkọ Jésù Kristi. Àìkébè lè wọ́n so gbogbo àìní fún ògùn àti ìlógo rẹ àìní pẹ̀lú ẹnikẹ́ni àìní pẹ̀lú àwọn tó tọ́sí àṣeyọrí tó yẹ àìláì ṣe mi tàbí èrò tàbí ìmọ̀tara ní orúkọ Jésù Kristi. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́dọ̀ ayé mi àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbàjù náà tó bàbá tó jọ náà àìtún nẹ́ẹ̀mí àtàgbàjù aṣọ ayé mi sẹ àmọ́ mú nẹ́ẹ̀mí àtàgbàjù náà tó bàbá tó jọ lọ́rọ̀ àì pẹ̀lú gbogbo agbára rẹ̀ èyí tí ó jí Jésù Kristi jẹ́ ní ipò kọ́ ni èyí tó kí Jésù kò ṣòfò ni. Bàbá, ní orúkọ Jésù Kristi, gbogbo ọjọ́ ayé mi àìkébè lè mọ ṣe gbogbo pẹ̀lú ẹnikẹ́ni gbogbo tọ́tọ́ àtọ́ yẹ fún àìfún ògùn àti ìlógo rẹ̀ láì sí ìfẹ́ tàbí èrò tàbí ìmọ̀ tara òru àti mọ̀ kó ògùn sí ìmọ̀jẹ́ bàbá gbogbo àtúnlẹ̀ màtàbà sọ yé mi àwọn mú ní màtàbà jù lẹ́yìn bàbá tó fi lọ́rùn lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yẹn tí ọba bá wúlò fún ọ láti mọ gbà fèmí. Ẹ̀bẹ̀ kan tí mi ń bẹ̀ ọ́ nìyẹn. Gbọ́ Kì í ṣe nǹkan tó rọrùn o láti mọ̀ sí kíni, láti mọ̀ sọ wípé èèyàn mọ̀ ṣe nǹkan fún àwọn tí èèyàn mọ̀ rí, láti mọ̀ ṣe nǹkan fún àwọn tí wọ́n ní lè san padà. Kì í ṣe nǹkan tó rọrùn. Èyí tí ò fi rọrùn ni wípé kíni, nígbà tó bá ń ṣe, á rí àwọn èèyàn tí wọ́n mọ̀ gbin ìrẹ̀wẹ̀sì sí ọ lọ́kàn, á rí àwọn èèyàn tí wọ́n mọ̀ fi ọ́ ṣe yẹ̀yẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹran ara yìí sì ni òun ni Sátánì máa ń yá lójú láti mọ́ gbà wípé irú kí leléyìí. Pàápàá jùlọ nínú àwọn tó ń ṣe fún gan, á tún nínú wọn gan láti rí àwọn tó tún mọ bú ọ pé kí ni ṣe rí tẹ́nì kò ṣe rí, àbí òun ni halẹ̀ rí. Ó halẹ̀, ó ṣoge, ó ṣe kankan. Ṣùgbọ́n èṣù ló fẹ́ ká ọ lọ́wọ́ kò láti mọ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Ṣùgbọ́n tí ìwọ bá ti kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó mọ tẹ̀síwájú nínú gbogbo tí ń ṣe títí ẹ. Wo àwọn tí wọ́n ń ṣe láti gba yìí lọ́wọ́ ènìyàn láti mọ gbà padà yẹn, àwọn náà wọ́n mọ dìde ogun títí wọn náà láti mọ yọ lẹ́nu. Èpè táìpẹ́ àwọn ọlọ́ba ṣe fún ni, à á san fún ọ lọ́pọ̀lọpọ̀ alẹ́gbẹ̀gbà. Ọwọ́ wo àwọn kan tí wọ́n mọ fi lọ, ìwọ gbogbo mọ̀ wò wípé òótọ́ mọ̀ ni Sátánì ní bẹ lẹ́yìn rẹ̀. Torí ète tí Sátánì lò fún Jésù nígbà tí lẹ́yìn 40 ọ̀sán 40 òru, òní wọ́n máa ń lò wípé tó bá lè ṣe nǹkan báyìí, nǹkan báyìí máa fi fún ọ padà. Irọ́ ni láti fi mú ọ kúrò lójú ọ̀nà, nítorí pé àwọn ti kúrò lójú ọ̀nà tuntun Ọlọ́run. So inú wọn ò dùn wípé kí ni wọ́n wà lójú ọ̀nà, nítorí pé kí ni bó ṣe ń ṣe yẹn, àwọn yóò nira fún láti mọ súnmọ́ wọn. Ìdí ni wípé kí ni ibi tí wọ́n bá wà, táwọn bá wà níbẹ̀, àwọn mọ̀ já wálẹ̀, wọ́n mọ̀ tẹ́, ìwọ sì mọ̀ ṣe kí ni ọmọ ga sókè, bẹ́ẹ̀ ni ó sì mọ̀ gba ìṣ lójoojúmọ́. So àwọn àfẹ́ dúró pé kí ni kẹjọ wà bákan náà, gbogbo ohun tí ó bá sì gbà ni wọ́n fún. Ìdí tó jẹ́ pé ó fi nira, ó fi ṣòro láti ṣe. Ṣùgbọ́n tó bá kún fún nẹ́mìí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tó ní gbogbo pépépépépépépé wọn tí wọn bá sọ, wọn padà bára wọn nínú kòtò ni lójijì. Tó bá ti kún fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè, èyí ló fi ṣe pàtàkì láti gbàdúrà yẹn. Tó bá fẹ́ mọ tẹ̀lé ohun tí Jésù sọ wípé ọ̀fẹ́ sílẹ̀ àwọn tẹ́ pé wọ́n ṣoore fún àwọn tí wọ́n mọ̀, fún àwọn tí wọ́n san padà, fún àwọn tẹ́ pé kí ni tó bá fún wọn ní nǹkan, tó bá fún wọn ní nǹkan ẹyọ kan, wọ́n fi mẹ́wàá bí 100 fún padà. Àwọn tí wọ́n mọ̀ kiri pé ẹ ṣe wà náà, ẹ ṣe ti jẹ́ta, ẹ ṣe tó 100 ọdún, ẹ ṣe ti gba gbogbo gbà o. Tẹ́gbẹ́ àwọn tí kò mọ̀, àwọn tí mo mọ̀ tí à ń pè ní ká dúpẹ́ yẹn lọ́ba lè bá fẹ́ mọ ṣe fún o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi tó sì fẹ́ ní èrè àjíǹde ìkẹyìn, tó fẹ́ kí ikú Jésù àti àjíǹde rẹ̀ kó mọ́ lápá nínú kó sì mọ́ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà gbogbo. Gbọ́ mi, o nídìí láti fi ìtara gbàdúrà yìí kó lè bá rọrùn fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára ẹ̀dá sínú ayé mi. Wàá mọ̀ mú nẹ́mìí mímọ́ àtàgbára ẹ̀jọ̀ nínú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò nídìí wọn, ní ọ̀nà tí kò gba ilé, tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán, pẹ̀lú agbára èyí tó wà nínú àjíǹde Jésù Kristi, pẹ̀lú ibojì rẹ̀ tó ṣòfò ni, ètò mú gbàrà wá fún gbogbo aráyé ni. Ní gbogbo ọjọ́ ayé mi, kó má ṣe nira fún mi, kó má ṣe ṣí láti mú kó nira fún mi, láti mọ ṣe gbogbo àbí láti mọ ṣoore fún gbogbo àwọn tó bá tọ̀ tó bá yẹ, láì retí àti gbà padà, láì ṣe dé, láì retí láti mú kí ògo kó jẹ́ tèmi, ṣùgbọ́n kó ògo kó jẹ́ tìwọ Ọlọ́run alààyè pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún Ọlọ́run ayé ní àkọ́tún. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sùn ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run ayérayé. Àní tó iná ẹ̀mí mímọ́ àti agbára sùn ayé mi. Àní gbogbo ọ̀nà pọ̀ mu iná ẹ̀mí mímọ́ àti agbára jòdú ayé mi pẹ̀lú agbára tó ga tó lógo tó tóbi tẹ́lẹ̀ gbẹ́ tó dé tó wọn. Èyí tẹ́ pé kéré, àní kò ní sówó yìí, kò ní sẹ́kàtà, kò ní sówó ìtọ́sẹ̀, pẹ̀lú agbára àyè tó wà nínú ikú àtàjẹsẹ̀ àti àjíǹde tó kù sí rẹ̀, èyí tó mú kí bó Jésù kó ṣe pátápátá ni. Bàbá, àyè tó ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi, àmọ́ mo ní ẹ̀mí àtàgbà jùlọ ètò gbogbo àti ìjọba ní gbogbo ojú ayé mi. Àyè kọ́ mọ̀ ṣe, kọ́ mọ̀ ṣe nira, kọ́ mọ̀ ṣe ṣòro fún mi sẹ́, àyè kọ́ mọ̀ ṣe àkàrà, kọ́ mọ̀ ṣe kàn mí sẹ́, àyè láti mọ̀ ṣe gbogbo, àyè fún gbogbo àwọn tó bá sọ tó bá yẹ, àyè fún gbogbo ẹnikẹ́ni tó bá sọ tó bá yẹ sẹ́, àyè fún ògo àti ológo rẹ láì sí fìdá bí èrò tara, láì fi bọ́tara, láì retí àti gbà padà sẹ́. Bàbá, àyè láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àyè gbogbo ojú ayé mi, àyè fún òyìn lógo àti gbéga rẹ lójoojúmọ́ sẹ́, àyè láti lè jẹ́ ẹni tí ó ní èrè ní ìkẹyìn, àyè nínú àjíǹde ìkẹyìn sẹ́. Bàbá, àyè tó lẹ́ẹ̀mí àtàwọn ọjọ́ yé mi, àmọ́ mú lẹ́ẹ̀mí àtàgbà jù Ayé mi ìjẹ́ pé kì yóò lè ṣe ohun kan àbí agbára kan àbí ẹni ìgbìmọ̀ kan àbí kò àjọ kan àbí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ àyè láti lè mú kó nira fún mi àbí kó ṣòro fún mi láti mọ ṣe ohun gbogbo, àyè fún ẹnikẹ́ni yòówù kó tó bá tọ́ ṣe, àyè fún àwùjọ yòówù kó tó bá tọ́ ṣe, àyè fún gbogbo yòówù tó bá tọ́ ṣe, àyè àìretí àti ìgbà padà, ṣùgbọ́n láti mú kí ògo yòókù sì mọ̀ jẹ́ tiẹ̀ pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti àṣẹ rẹ̀. Bàbá tún lẹ́yìn mẹ́ta bàtà mo mú ní mẹ́ta bá jùlọ ayé mi sẹ́ ìyá tún lẹ́yìn mẹ́ta bàtà mo ní mẹ́ta bá jùlọ ayé mi tí bàbá tó fi jọ lọ ní orúkọ Jésù lẹ́yìn mẹ́ta bá mo béèrè fún yá tún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́mìí mímọ́ àtagbádá sínú ayé mi. Ikú ìtàjísí àtàjẹ́ Jésù Kristi ní gbogbo ìgbà, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ẹ̀yà kó túbọ̀ mọ kópa rere lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi, kó túbọ̀ mọ lápa rere lọ́pọ̀lọpọ̀ gbà nínú ayé mi, kí ayé mi ẹ̀yà kó tó àmọ́ gbilẹ̀ nínú ìfẹ́ rẹ, káyé mi kó tó àmọ́ gbòòrò nínú ìfẹ́ rẹ. Ìyẹn pé ìtara àti gboyà láti mọ sọ gbogbo nínú ìlànà, nínú ìtọ́ni, nínú ìkọ́ni lójoojúmọ́, kó tó wá pọ̀ sí ju tàtẹ̀wá lọ, kí mi mọ̀ lè ṣe ohunkóhun kan nípa tìfẹ́ tàbí èrò tàbí ìfẹ́ tènìyàn. Àdúrà tó bá sá ti wúlò fún ọ, wọ́n bí ọ ni wọ́n sá ti mọ gbà fún mi fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọbẹ̀ mi mímọ́, iná mi mímọ́ àtagbára ni mo béèrè fún ọ láti òtí láti pé ayẹ́tọ̀ nípa agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ pẹ̀lú agbára rẹ̀ èyí tó wà nínú ikú àti ìjísẹ́ àti àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tó bí kí mo Jésù kó ṣòfò ní bàbá àdìtò iná mi àtagbára sọ ayé mi sẹ́. Bàbá àwọn ọmọ mú iná mi mímọ́ àtagbára jùlọ tí mo wá tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìtó iná mi àtagbára sọ ayé tí mo wá tó fi jọ́ lọ́rùn, àmọ́ mú iná mi àtagbára jùlọ tí mo wá agbára tó fi jọ́ ní àmọ́yẹ ọ̀lọ́pọ̀ tí ò kó là tí kò lókà tí kò dápọ̀ tí kò láfi jọ ní gbogbo gbà ní gbogbo ojú ayé mi sẹ́. Àìnínú fẹ́rẹ̀ nínú àṣẹ gẹ́gẹ́ bí ààrẹ àìkébè tó mọ ṣe gbogbo àì pẹ̀lú ènìyàn gbogbo, àìfún ògùn àṣìlógo rẹ̀, àìní ìfẹ́ tara, àìní èrò tara, àìkọ́mọ̀sí lè ráyè nínú bàbá, àìkébè mọ́ lè so kóhun kan, àìní pàtì fẹ́ tàbí èrò tàbí ìmọ̀ tara rẹ̀, àìbí kò ṣe pé nínú ìfẹ́ rẹ̀, àìkébè lè mọ́ so gbogbo, àìnínú rẹ̀, àìnínú tó àti nínú àmì mọ́. Olúwa ní orúkọ ya tún nẹ́ẹ̀mí mi bàtà bàtà sọ ayé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí bàtà bàtà jùlọ tí wọ́n bá tóbi jọ lọ́rùn, àìtún nẹ́ẹ̀mí mi bàtà bàtà sọ ayé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí bàtà bàtà jùlọ tí wọ́n bá tóbi jọ lọ́rùn, àìlẹ́ni gbogbo ojú ayé mi láti mọ̀ so gbogbo nínú ìfẹ́ àtàṣà àti ìlànà tàlẹ́ àìlẹ́yìn sí ìfẹ́ tàbí àìlera, àìkọ́mọ̀ ṣe sí òun kò kan, àìkọ́mọ̀ ṣe jẹ́ kọ́ ọmọ sí òun kò kan, àìtó lè mú àyíká ìyókò gbà kí lè ṣe òun kò kan nípa ìfẹ́ tàbí èrò tara ṣe. Bàbá ọmọ ìmọ̀ ya ní ẹ̀mẹ́ta ni mo béèrè fún ọ, ẹ̀yà tó wọn dá sọ ayé mi, àmọ́ mú òjò lẹ́yìn tí wọ́n bá tóbi lọ pẹ̀lú agbára àjíǹde àti Jésù ló ṣe ni ẹ̀yà tó lẹ́yìn mẹ́ta wá sọ ẹ̀yà mú lẹ́yìn mẹ́ta òjò lẹ́yìn gbogbo jáde mi sẹ́, àìní gbogbo lè ṣe òun kò kan nípa ìfẹ́ tara, àìní àti láì àìkọ́mọ̀ ṣe sí òun kò kan tí ó fún náà láti mọ ṣe òun kan nípa tara àbí pàtẹ òun tara àbí pàtẹ fẹ́ yẹn àbí láti wú ènìyàn bí wọ́n ti pẹ́ láti mú kó ògùn ẹ̀jẹ̀ kọ́ mọ̀ jẹ́ tiwọn nìkan nígbà gbogbo ẹ̀mí. Bàbá tó lẹ́yìn mẹ́ta wá sọ ayé mi, àmọ́ mú lẹ́yìn mẹ́ta bá jùlọ ayé tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìdẹ́mi mímọ́ àtagbára rẹ pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi, ẹ̀yà túbọ̀ tó wọn dá tó ẹ kó sì mọ́ mú ọ̀jọ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Gbígbòòrò kí tó àmọ́ gbòòrò, gbígbìnlẹ̀ kí tó àmọ́ gbìnlẹ̀, títà kí tó àmọ́ tayọ, fífò àìpípọ̀ kí tó àmọ́ pọ̀ sí ní ọ̀tún nínú ògo tó ga tó lè gbẹ́ tó lè wọ̀ tó dákàwé tó dàfijọ́, àní nínú ṣíṣe rere, àní nínú mímú lẹ́nu bíbí àwọn ìran rere wá gbogbo àwọn oyún rere tí mo ní nípa mímú rere wá fi ṣe pé wàá tó mọ gbòòrò kí tó mọ gbẹ̀rẹ̀ kí tó mọ pọ̀ sí àti wá lọ nínú ògo náà láti gbàgbà pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi ní ètò mi kí bójú rẹ̀ kó tó fi lọ́jọ́ kìíní àná. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa tún wọn dá sọ ayé tí gbogbo agbára yẹn èyí tí Jésù fi kó tó mú kí Jésù kó sì jíǹde níjọ́ kan tí kò Jésù fi ṣòfò ni àdá túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó lòdì tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó láwọn ìlú ayé mi sẹ́. Èyí dẹ́ mi àtàwọn túbọ̀ mú ọjọ́ lọ́yẹ̀ tí gbogbo agbára yẹn àyè tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó láwọn ìlú ayé mi àyè pẹ̀lú agbára àyè ikú àtàjà Jésù Kristi tó kí Jésù kó ṣòfò ni ní orúkọ Jésù. Àyè gbogbo ojú ayé mi tó tàtí wá lọ òyà kébì tó àmọ́ gbòòrò, àyè tó àmọ́ gbìnlẹ̀, àyè tó àmọ́ tayọ, àyè tó mọ lékè sáà, àìrírò ògo, àìrírò rere gbogbo àyà ṣiṣẹ́, àìrírò rere pátá bá wá sí mo láti mọ mú rere wá sí mo ṣe pẹ̀lú ògo tó ká sẹ́yìn gbèsè, àìrírò rere kó bẹ́ẹ̀ láti mọ ti bíbí fún nípa agbára àṣẹ pẹ̀lú ògo tó ká sẹ́yìn gbèsè. Olúwa àìrírò lékè sáà ní jíjọ́ sẹ́yìn gbogbo ayé mi. Bàbá àtúnlẹ̀ mi àtàwọn sọ yé mi, àwọn mú náà mi àtàwọn jùlọ yé mi, àìtúnlẹ̀ mi àtàwọn sọ yé mi, àwọn mú náà mi àtàwọn jùlọ yé mi, àìtúnlẹ̀ mi àtàwọn sọ yé, àwọn mú náà mi àtàwọn jùlọ yé mi ní orúkọ Jésù gbogbo jẹ́ mi, àìkí mọ gbòòrò kí mọ gbìnlẹ̀ kí sọ tó ga jùlọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Ayérayé o, nínú rẹ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni ìtòmú kí bo Jésù kó ṣòfò ni.
Túbọ̀ sọ mí di àpáta jìgbòlù, iná àti àjòrò nínú rẹ̀. Tèmi tó pé Jésù jẹ́ àpáta jìgbòlù, iná àti àjòrò nínú rẹ̀ lọ́fà tó yẹ pé bí òkúta tí wọ́n yí tí ibojì yẹn ṣe tóbi tó, kò di Jésù lọ́wọ́ láti lè jí dìde. Bẹ́ẹ̀ ni bí gbogbo àwọn sọ́jà àti àwọn àmì tí wọ́n kó yí sọ ibojì Jésù ṣe pọ̀ tó, bọ́ ṣe lágbára tó, kò di Jésù lọ́wọ́ láti lè jí dìde. Bí gbogbo ìkórajọpọ̀ ẹ̀tàn àti ìdájọ́ ibi ṣe pọ̀ tó láti kan Jésù mágbélébùú, kò di Jésù láti lè jí dìde. Ìyẹn nìkan kọ́, kò tún di Jésù lọ́wọ́ láti lè gòkè lọ́tọ̀, láti lè gba adé ògo tí wọ́n fẹ́ kó gbà yẹn. Ọlọ́run, èmi náà ní níwájú rẹ̀ tó ń lẹ́mìí mímọ́ àtàgbára ẹ̀dá sínú ayé tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni pátápátá nínú rẹ̀ pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi tó mú kí ibojì kó ṣòfò ni. Sọ mí di àpáta jìgbòlù pátápátá nínú rẹ̀, sọ mí di iná àtàjù rẹ̀ pátá nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlóló, láti mọ jóoru tíru tíru ètò ẹgbẹ́ èké ìtọ́ba kọlù mi àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan nínú rẹ̀. Èmi ó sì mọ tún ògùn bọ́nù ògùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ ní ọ̀tún mo béèrè fún ọ. Ẹ̀yà túbọ̀ tún wọn dá sọ ètò wọn tó fi jọ lọ. Ẹ̀yà túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdá sọ ètò àti wa lọ. Àtúbọ̀ tún iná ẹ̀mí àtàgbàdá sọ ètò àti wa lọ. Àtúbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbàdá ìjùlọ ètò wa tó fi jọ lọ àti wa lọ. Àyè pẹ̀lú agbára rẹ̀, àyè tí ó mú kí Jésù kó kó rẹ̀, àyè kó sì jíǹde níjọ́ kẹta rẹ̀, tí bó jẹ́ ṣíṣe ọkọ̀ bàtà rẹ̀. Bàbá tó iná ẹ̀mí àtàgbàdá sọ ìgbà mú iná ẹ̀mí àtàgbàdá sọ ètò wa tó fi jọ lọ. Ní orúkọ Jésù pátápátá yìí rẹ̀ ju tàti wa lọ. Àyè ní gbogbo ojú ayé mi, àyè kí mo tó wá jẹ́ àpáta jìgbòlò, èyí ní àtàrà tó lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlóló, àyè láti mọ jóró tórótóró, àyè èké tó bá kọlù àbí kókó tèmi sí àyè kọ́ mọ fọ́tún náà ní àtúnṣe kankan. Àyè torí pé nípa yí dára gba dùnú rẹ ni, àyè pa jẹ́ àpáta jìgbòlù rẹ ni Jésù rẹ ṣe ni, àyè ó ṣe gbé kò ṣe sí òkúta, kò sí òkúta tó ṣe jí lọ́wọ́ láti lè jí dìde ni. Àyè òkúta bó ṣe tóbi tó, bó ti lágbára, bó ṣe wúwo tó ni, àyè tó fi ṣe bó ṣe, àyè kò Jésù láti lè jí dìde. Bẹ́ẹ̀ ni àyè gbogbo àwọn sọ́jà àwọn àmì tí wọ́n kó yí bó sójú tó àyè bó ṣe lágbára tó ni, àyè wọn kò Jésù láti lè jí dìde. Bí gbogbo ẹ̀sùn àti ẹ̀kọ́ má gbé bó ṣe pọ̀ tó ni, àbó ṣe lágbára tó ni, àyè kò jí lọ́wọ́ láti lè gbàdé ògo ni. Àyè mi náà ni ó bá bá àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbà ní ọ̀tún, mo béèrè fún àyè ẹ̀yà agbára àkọ́tún àti iná ẹ̀mí àtàgbára ṣe ẹ̀yà pọ̀ mú ọjọ́ lọ́yẹ̀ tó bá ti lọ, wá pọ̀ tó iná ẹ̀mí àtàgbára tó lọ, àtọ̀ mú ọjọ́ wá tó lọ. Àyè pẹ̀lú agbára yẹn, àyè tí ṣe àjíǹde àti Jésù Kristi ni, àyè tó mú kí ìyẹn Jésù kó sófo ni ní orúkọ Jésù ní àṣọ mi àpáta ti gbòòlò, èyí ní àtàrà tó lọ, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlóló, àyè láti mọ tóro tóro tóro, àyè èké tó bá kọlù àkọmọ fọ́tún láì dájú kankan. Ìtọ́jú wọn sọ àyè owó owó tó mọ ẹsẹ̀ sí wà jìnnà dáadáa fún mi, àyè láti mọ tàbí láti mọ jìnnà lọ́wọ́, àyè láti mọ ṣe láti mọ fọ lógo. Bàbá sọmi tí àpáta ti gbòòlù rẹ, àyè sọmi tí àtàjú rẹ, àyè sọmi tí àpáta ti gbòòlù, àyè àtàjú rẹ láti mọ kọ, láti mọ lòló, láti mọ tóro tóro tóro, àyè èké tó bá kọlù kọ́ mọ fọ́tún láì dájú kankan. Bàbá tún ilé ìgbà tàbá sọ yà wọ́n mú ní ìgbà tàbá jùlọ ìpátá nínú pátá ẹ̀yà kí n jẹ́ pátá nínú pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, pẹ̀lú gbogbo agbára èyí tó mú kí Jésù kó kú kó sì jíǹde níjọ́ kẹta ní tí ibojì rẹ̀ sì ṣòfò ni pátápátá ní gbogbo ọ̀nà nínú rẹ̀, kí n di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, èyí tí kì yóò tún sí ẹnìkan, ìjọba kan, ìgbìmọ̀ kan, ìkórajọpọ̀ kan, àbí ohun kan, àbí agbára kan tó tún lè mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdẹ̀ra àbí àtakò fún mi mọ́. Èké ìtọ́ bá dánwò, a mọ̀ parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìwò béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Bàbá tún wọn dá sínú ayé mi ti gbogbo agbára tó fi jọ́ lọ́nà pẹ̀lú agbára àjíǹde àti iye Jésù Kristi náà, èyí tó fi kí bójú rẹ̀ kó ṣòfò náà. Àyè ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti wọ́n mú òjò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn tó dákàwé sẹ́ pẹ̀lú gbogbo agbára rẹ̀ tó fi kí Jésù kó sì jẹ́ ìjọ kẹta ni, èyí tí bo Jésù fi ṣòfò ní pápátá ni, èyí tí kò tẹ́ kẹ́ tó lè jí lọ́wọ́ láti jíǹde ni ní orúkọ Jésù. Iná ẹ̀mí àtàgbára ayé mi, àyè wá túbọ̀ tún wọn dá gbogbo tún wọn dá lọ, wá túbọ̀ mú òjò pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ, àyíkọ́ tá mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó kò lẹ́gbẹ́ tí kò lókà tí kò ṣe lóye tán ní orúkọ Jésù rẹ̀. Àìní gbogbo ọjọ́ àìjẹ́ mi orúkọ Jésù kébì àmọ́ jẹ́ àìní ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ lọ́pàdà àìní tuntun àti wà lọ ní gbogbo kébì jẹ́ ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ lọ́pàdà jọ gbogbo ọjọ́ ayé mi, àìní àwọn tó kọjá lọ, àìní orúkọ Jésù tí gbẹ̀rù gbogbo mi, èyí tí gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tí gbẹ̀rù gbogbo mi, tí gbé jìnnìjìnnì gbogbo mi, èyí jẹ́ pé àníṣe kì yóò tún sí ẹnìkan agbára kan tó bá bí ìgbìmọ̀ kan àbí kò àbí ìgbìmọ̀ àbí kò Fọwọ́ kọ̀ọ̀kan àbí ohun kan àìjọ́ tó lè mọ jẹ̀yìn àbí ní abẹ́ta àbí jìnnà àbí jìnnà fún mi mọ́. Èké tó bá dán wò àyè nípa ìmú àti ìtara wọn gangan, àní àmọ́ ọrùn dànù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní àmọ́ mú ẹ̀jẹ̀ wọn ní àwọn ẹgbẹ́ tí wọ́n sì mọ jẹrà ní àjọ náà. Àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní wọ́n mọ jù sínú kòtò àwọn gangan gbé fúlẹ̀ fúnra wọn sẹ́. Àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní pé à ń sáré káàkiri àwọn ológun ogun káàkiri lórí ọ̀rọ̀ ayé mi fún mi ni, àyè ni wọ́n sì mọ pàdé kúrò tọ̀dọ̀ èkó àmọ́lé mọ jáde kúrò ní òjòṣe. Bàbá tó nẹ́ẹ̀mí mi bàtà gbọ́dọ̀ sọ yé mi ẹ̀yà bu nẹ́ẹ̀mí bàtà gbọ́dọ̀ tó tó tọ̀dọ̀ àyè pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi ni èyí tó kí bójú kó sófo ni àyè pápátá jùlọ kémi kí n di ẹrù ńlá àti jìnnì láì tí ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mẹ́ èyí tí àkìlẹ̀ tí àkìlẹ̀ gbogbo tí àkìlẹ̀ ra ìtẹ́pẹ́ kí ẹni bá dán wà tẹ́pẹ́ yòókù tó bá dán wò sẹ́ àdé àmọ́ ọ̀rùn nípa ìmọ̀ àti ìtara rẹ̀ fún ara rẹ̀ àìlọ́jà àbí nítòsí ní gbogbo yóò sì mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé tó nẹ́mi mímọ́ àtàgbẹ́dá sínú ayé mi, jẹ́ kí ikú àjíǹde Jésù Kristi àti ibojì rẹ̀ tó ṣòfò ní pẹ̀lú agbára rẹ̀ ni kó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi pátápátá. Kí ni ọ̀rọ̀ rẹ̀? Òun náà ni pé ìwọ dá mi togotogo ní gbogbo ọ̀rẹ́ mi ó ti mọ orúkọ lábẹ́ bó ti wù kó rí ní ìlérí àti ìpinnu, nítorí pé o ní èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe fún ibi. Bàbá, gbogbo tí ṣe ògo mi pátápátá ẹ̀yà kọ́bẹ̀ sí tèmi lọ́wọ́ pátá. Gbogbo tí ṣe ògo mi kọ́bẹ̀ sí ti gbà padà fún padà tí mọ́tà àwọn ìran ṣàtúnyẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn. Olúwa, kémi kí n mọ rí ògo mi lò, kí n sì mọ ṣe rere pẹ̀lú àtìlẹ́yìn agbára rẹ láì mú ìnira kankan dání. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ rẹ dà, agbára rẹ dà, àìní ẹ̀mí mímọ́ rẹ dà, agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sùn ayé mi sẹ́ pẹ̀lú agbára èyí tó bí kí Jésù kan kọ́ ni àdìkò sì ṣe ìjọ kẹta ni èyí tí bó jẹ́ sì ṣòfò ni. Bàbá, àyè tó iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sùn ayé mi, àbọ̀mú iná ẹ̀mí àtàgbàdà jùlọ ti bàbá tó fi jọ lọ́rùn, àyè tó iná ẹ̀mí àtàgbàdà sùn ayé mi, àbọ̀mú iná ẹ̀mí àtàgbàdà jùlọ ti bàbá tó fi jọ lọ́rùn orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ṣe ìlérí àyọ̀ àti májẹ̀mú àtọ̀rọ̀ rẹ̀ ẹ̀yà kọ́ bẹ̀ sí fìdí múlẹ̀ ní ayé mi, àkọ́ bẹ̀ sí fún àwọn ọ̀dọ́ ayé mi sẹ́. Àyè ọ̀rọ̀ rẹ nípa ìwọ dàbí togotogo, ọ̀rọ̀ rẹ nípa ìwọ àdàpẹ̀ ìwọ sí mi kì í ṣe fún mi àyà fún mi ní ìgbà kẹyìn àyà láti mọ ní kìí láti mọ bọ̀tá ní ìbùkún ní ọ̀la gbogbo ní orúkọ ọjọ́ ìyá gbogbo tí ń ṣe ògbé bọ́dá àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Àìgbó tí orúkọ bẹ̀ ti gbé àwọn pátá, àìgbó tí orúkọ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí, àìgbó tí orúkọ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Àìtẹ́ mọ́ ògùn àwọn ará ìgbàjọ ìkúrò tí mo rí òtún ẹ̀fọ́ kò ní tí sára ogún mi ní pátápátá gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Àìnínú ayọ̀, àìnínú àlàáfíà, nínú ẹ̀mí gángan, àìnínú ìtura pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtì ní àtàgbára pẹ̀lú agbára àjíǹde ni àìkọ́sùmọ̀jì ló fún lọ́pọ̀lọpọ̀ àìnínú àṣírí gbogbo pátá ìjẹ́ pé àìnínú ìrọ̀rọ̀ mi, àìnínú ẹ̀yìn tí òrògò tóbi kò ní ṣe. Bàbá, àìtún ní ẹ̀mí àtàwọn ẹ̀sọ́ yé mi, àbòmú ní ẹ̀mí àtàwọn ẹ̀sọ́ yé mi, àì pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi ni èyí tó fi kí bójú kó ṣòfò ni. Olúwa, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ̀yà fìdí ọ̀rẹ́ múlẹ̀ ní pátá, ọ̀rẹ́ kó fìdí ọ̀rẹ́ pátá ní ayé mi, àìní kó bẹ̀ sí jẹ́ ayé mi sẹ́ ògo mi wọ́n bẹ̀ àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àì gbogbo tí ògo wọ́n àì tẹ́ mọ́ta àwọ̀ ọ̀rọ̀ sẹ́jọ́ ẹ̀kọ́ tó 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 kó ni gbogbo àìkọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí kó àtúntò àtàgbára rẹ, gbogbo ọbẹ̀ sí fún mi nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí kó àtúntò àtàgbára rẹ, àgbẹ̀ ọbẹ̀ sí fún mi láì múra kankan dání láì síta kọ àbí ìdíwọ́ kankan mọ́ yóò orúkọ Jésù wa tún lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta sọ yé mi ẹ̀ àmúlẹ̀ mẹ́ta mẹ́ta jùlọ ẹ̀mọ́ta àì pẹ̀lú agbára jíjẹ orúkọ Jésù kí gbogbo owó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́ sì mọ̀ agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kọ́bẹ̀ sì ti kó fún mi tí gbogbo agbára ni èyí tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi, èyí tí ibo Jésù fi ṣòfò ni, èyí tí a fi kéde wípé ìgbàlà dé fún gbogbo àwọn àyànfẹ́. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sẹ́yìn mi, ọmọ mo lẹ́mìí àtàgbára ìjùlọ ayé mi pẹ̀lú agbára tó ga jùlọ. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó lódiwọ̀n kọ́bẹ̀ sì kó fún mi. Ọ̀yà ìbùkún rẹ tó bẹ̀ jẹ́ kò sọ ìgbà kọ́ bẹ̀ sí tètè mi yẹn pé ìkórè tó fún ọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀, orí gbọ́ pátá tí kò nákàbí, tí kò náfi, tí kò náfi, tí kò sí ròyìn. Bàbá, kọ́ bẹ̀ sí ní kórè yẹ tó bẹ̀ jẹ́ kò sọ ìgbà débi wípé kí ni àní àmọye àwọn igba àwọn ènìyàn lọ́nà àwọn ọmọ igba iye àmọ́ igba àwọn ènìyàn ní gún ẹ̀wà wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìpadà rí, wọ́n sì mọ̀ kún fún ayọ̀. Ìyẹn ní kọ́kọ́ ògo tẹ́nikẹ́ni rírò nínú ọ̀rọ̀ mi, orí tẹ́nikẹ́ni ò ṣe rírò mi, àní pẹ̀lú ayọ̀ tó ga tóbi jọ tó lè pé tó ní wà lèmi ò fi mọ̀ ṣe àwọn òní fi mọ̀ rí ògo yẹn létí mọ̀ ṣe rere yẹn títí ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbogbo àti ìtura pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìní àtàgbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú ayé mi kò tó. Wá túbọ̀ tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Wá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjọba ti gbogbo àwọn tó fi jọ́ lọ́rùn rẹ. Wá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjọba ti gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ́ lọ́rùn. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, bàbá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò lákàwé, tí kò láfijọ́, èyí tó fọwọ́ pọ̀ bùkún, ògo, ọlá, ìwúrà, ọrọ̀, fàdákà, òrèrè, gbogbo bàtà gbogbo, èyí tó dáa jù tó lè tó lẹ́gbẹ́ tó lè wọn, àìní tó àìsọ́kàdé kọ̀ tó bẹ̀ jẹ́ kò sẹ́wà kọ́ bẹ̀ tí kò fún mi, àìní tó àìsọ́kàdé kọ̀ tó bẹ̀ jẹ́ kò sẹ́wà kọ́ bẹ̀ tí kò fún mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìkébẹ̀ tí bẹ̀ sí ní wọn lọ́pọ̀lọpọ̀, àìkébẹ̀ sí ní kọ́ọ̀rì lọ́pọ̀lọpọ̀, àì gbogbo tí ṣe wúrà, ọ̀rọ̀, wúrà, òrèrè pátá gbogbo pátá, àìní ẹ̀tọ́ ìsọ́kàdé kọ̀ tó bẹ̀ jẹ́ kò sẹ́wà kọ́ bẹ̀ sí ní kò fún mi. Bàbá, àìní nípa gbọ́ra rẹ̀, àìkú ìtàjíṣẹ́ àti àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tó kí bójú kó ṣòfò rẹ̀, àìní tí gbogbo ayé kẹ́gbẹ́, àìní hallelujah, ó jí ìdẹ rẹ̀, àìní bàbá mi kò sí ní bó ti mọ́ rẹ̀. Bàbá, àìní orúkọ Jésù, àìkórè àìlọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀rọ̀ wúrà pàtàkì òdòdó akọ́bẹ̀ tí kò fún báyìí ní gbogbo ojú ayé rẹ̀. Olú àìkébì kí mọ pọ̀ sí, kí mọ pọ̀ sí ní ògo àti láti wẹ àkókò rẹ̀, àìkébì tí máa jáde wà gbogbo ògo tẹ́lẹ̀kẹ́ ní orílẹ̀ òdòdó mi, àìní orí tẹ́lẹ̀kẹ́ òṣèlú rẹ̀ mi, ìgbéga tẹ́lẹ̀kẹ́ òṣèlú mi, pẹ̀lú àgbà àti àti ìgbéga àti àtàrà ayọ̀ rẹ̀ tó ga jùlọ, àìkébì kí bẹ̀rẹ̀ sí ní ògo yẹn lò, àìkébì sí gbóòrò rẹ̀ ṣe, àìkébì sí gbàgbéga yẹn sẹ́ ètò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé kí àní àmọye gba àwọn ènìyàn lọ́dọ̀ àwọn gbẹ́yẹ gba àwọn ènìyàn, àìkú gbogbo agbára tó fi jọ́rọ̀ rẹ̀ pẹ̀lú ayọ̀ tó ga tó lè wá, àwọn ọmọ ìjàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ kún fún ayọ̀ tó dẹ̀gbẹ́, ayé wọ́n mọ kún fún ayọ̀ tó ga jùlọ, ìtẹ́gbẹ́ ògo àti ó sì mọ jẹ́ tẹ̀lé nípasẹ̀ títí wọn náà. Bàbá ọbẹ̀ mi mọ́, ẹ̀yà tún ní ẹ̀mí àtàwọn aṣọ yé mi, àmọ́ mú ní ẹ̀mí àtàwọn aṣọ yé mi, ẹ̀yà tún ní ẹ̀mí àtàwọn aṣọ yé mi, àmọ́ ní ẹ̀mí àtàwọn aṣọ jọ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀ wúrà, fàdákà, ọrọ̀, orílẹ̀ ìbùkún rẹ̀ àti tóbi agbára rẹ̀, èyí tí kọ̀dà kan ìjọba mi yọ àìrí pẹ̀lú àtàbí ìwé ẹ̀kọ́ bẹ̀ tí kò fún mi tó bẹ̀ jẹ́ kò sẹ́gbà nínú ayọ̀ àtàfẹ́ ìtìmọ̀ àkébèké mọ̀ jàǹfààní ọgbà gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ kọ́bátà, ìyẹn yóò sì mọ̀ jẹ́ lọ pẹ̀lú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ya ohun rere ayọ̀ kó bẹ̀ sí dìrọ̀ fún mi láti máa rí gbà. Ohun rere ayọ̀ kó bẹ̀ sí dìrọ̀ fún mi láti máa gbé ṣe ní gbogbo ọ̀nà. Àní ohun rere ayọ̀ kó bẹ̀ sí jẹ́ ìpín mi láì mú ìnira àti ìdíwọ́ àti àtakò kan nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé, Ọlọ́run ọ̀gá ògo, súre sínú ayé mi, àìsàn àtàgbà sínú ayé mi, àyè tí gbogbo agbára yẹn èyí tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi rẹ̀, èyí tí gbogbo Jésù fi ṣòfò ni. Bàbá, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, àìsàn àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ohun rere ayọ̀ gbogbo pátá ẹ̀yà kó bẹ̀ sí tó mi lọ́wọ́. Àìní ohun rere ayọ̀ gbogbo pátá ẹ̀kọ́ bẹ̀ sí mi lọ́wọ́. Àìní ohun rere ayọ̀ gbogbo pátá, àìní kó bẹ̀ sí kó bẹ̀ sí kó wọn jọ. Àìní ayọ̀ gbogbo pátá kó bẹ̀ sí kó jọ fún pátá. Àìní ohun rere ayọ̀ gbogbo pátá, àìní kó bẹ̀ sí di gbígbà fún bẹ́ẹ̀. Àìní ohun rere ayọ̀ gbogbo pátá, ohun rere ayọ̀ gbogbo pátá, àìní kó bẹ̀ sí fi wá mi rí sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní ayọ̀ tó ga jùlọ, àìní ògo tó ga jùlọ, èyí tí kò dẹ̀gbẹ́ tó lójú wọn ni, àìní pẹ̀lú agbára àjíǹde àti Jésù Kristi tó kí bó ṣe wọ́n sọ fún ni. Àìní orí àìní kọ́ bẹ́ẹ̀ àìkọ́ bẹ̀ sí ti ṣe fún báyìí. Àìní orí àìní kọ́ bẹ̀ ti ṣe fún báyìí. Àìní orí àìní kọ́ bẹ̀ ti gbígbé ṣe fún báyìí. Àìní gbogbo ọ̀nà, àìní pẹ̀lú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìrọ̀bà àtẹ̀yẹ pẹ̀lú agbára àjíǹde àti Jésù, àìní orí àìní gbogbo báyìí kọ́ bẹ̀ ti gbígbé ṣe fún báyìí. Orí àìní kọ́ bẹ̀ ti tẹ̀mí lọ́wọ́, àìkọ́ bẹ̀ ti gbé ṣe fún báyìí. Àìní bẹ̀ ti mọ̀ pẹ̀lú agbára ní ògo àti ìwàṣẹ kí ògo sì mọ̀ jẹ́ tiwọn lọ. Bàbá, àìní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fìfẹ́ hàn sí mi ipò fẹ́ràn mi ní òtítọ́ àti lódodo. Ọ̀n pé tí Jésù sọ tọ́lọ̀ náà sọ ni pé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Èyí tó fi gbàdúrà yẹn fún ara rẹ, mọ̀ gbà fẹ́ mi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára ni èyí tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni tí ibojì Jésù fi ṣòfò ni. Agbára kan nìyẹn o ló ṣiṣẹ́ yẹn. Sọ̀rọ̀ tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ọmọ yẹ àwọn wòlíì tó ti kú ni tí wọn ò jí dìde, tí wọ́n ṣe àwọn wòlíì rọ, tí wọ́n ṣe àwọn òkè, tí wọ́n rìn nínú ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n ṣe, tí wọ́n lu gbogbo ọjọ́ ayé wọn pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan nínú wọn ò jí dìde o. Agbára kan ló ṣe ti Jésù Kristi, ó kú, ó sì jí dìde. Kò wá kú kó jí dìde nìkan, àníṣe ó kọjá lọ síbi tí kú wà, ó gba agbára lọ́wọ́ rẹ̀. Isa òkú, ó gba agbára lọ́wọ́ rẹ̀. Èyí tá à ń pè ní ìgbèkùn tí ń dẹ àwọn èèyàn, ó mú òun gangan, ó gba agbára lọ́wọ́ rẹ̀, ó wá tún wá dè òun gangan, ó wá tún gòkè lọ sí ọ̀run.
Wàá wo gbogbo ìgbésẹ̀ sọ̀rọ̀ tán, a tún wá gbéga ju àwọn ọ̀run lọ, a tún fún lórúkọ tó borí gbogbo orúkọ. Ìròpọ̀ ń kà lẹ́yìn ìgbà tá a fún lórúkọ gbogbo orúkọ tán, gbogbo agbára ọ̀run àtayé ó tún wá wà níkàáwọ́ rẹ̀. Agbára kan nìyẹn. So agbára ẹni mo fẹ́ kó o béèrè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ọ̀n pé tọ́lọ̀ sọ pé fọ́ọ̀mù ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀ ní òfin tó ga jùlọ. So fìfẹ́ hàn sí mi, tó fi mọ gbàdúrà fúnra rẹ̀ yẹn, mọ gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni ìtìgbò Jésù fi ṣòfò ni. Ẹ̀yà ló súre sínú ayé mi, fi sọ̀rọ̀ àṣetágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn ògo pátápátá, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣíṣe gbogbo pátá, ẹ̀yà kọ́bẹ̀ ṣíṣí fún mi, títọ̀ ọ̀run àti títáyé. Ilẹ̀ gbogbo kọ́bẹ̀ sí mú àsùpà jáde fún mi. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìkorò àti ìdààmú àtòṣì mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní èyí agbára ni, èyí tí a ṣẹ́ ni àti bá ṣẹ̀ bọ́ ni, èyí tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni, èyí tí Jésù fi ṣòfò ni, èyí tí a fi gbéga gidigidi ju àwọn ọ̀run lọ ni, èyí tí a fi lórúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tí gbogbo agbára ọ̀run àti ẹ̀fọ́ àní ìkàwọ́ rẹ ni. Ó mọ pàṣẹ ní orúkọ tó bàbá súre sínú ayé mi. Olúwa, nígbà agbára rẹ tó ga tó tóbi, ó yá súre sínú ayé mi, àìsàn àtàgbára sínú ayé mi, àì láti inú agbára yìí wá rẹ kó súre sínú ayé mi, àìsàn àtàgbára sínú ayé mi, àti láti inú agbára yìí wá bá súre sínú ayé mi, àìsàn àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe àní ọ̀run ògo, àti gbogbo tí ṣe ẹ̀kún gbéga, lẹ̀kùn ògo, lẹ̀kùn ṣeré, lẹ̀kùn ọlá, lẹ̀kùn orí, lẹ̀kùn ọlá gbogbo, àì títọ̀ ọ̀run àti ayé gbogbo rẹ̀ ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ sì ṣí kó sí wọn bá ní orúkọ Jésù, àì kó sí wọn bá ní orúkọ Jésù, àì ní ọ̀tún yà kọ́ sí fún ní ọ̀tún lójú orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ilẹ̀ gbogbo kọ́ mọ́ mú àsùkò àyè tó wá fún lójoojúmọ́, ilẹ̀ gbogbo kọ́ mọ́ mú àsùkò àyè tó látò kòjọ wá fún lójoojúmọ́. Àìní gbogbo ọjọ́ ayé mi kí mo pọ̀ ní ògo, àì kí mo pọ̀ ní ìbùkún, àì kí mo pọ̀ ní oore nígbà gbogbo. Ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú ìkórè àti àṣìṣe mọ́, ayé mi ò tún gbọdọ̀ mọ ilé àti àkúrò àbí ìjọba ẹsẹ̀ yìí mọ́sẹ̀ yóò orúkọ Jésù Kristi. Ọ̀yà kí gbogbo tí ń ṣe èdè àbí tiwa àbí ìjọba ayé mi àìkú gbilé dàgbà àìkú dàgbà pátá àìní orúkọ yà súré sínú ayé mi náà sọ̀rọ̀ bá sọ ayé mi, súré sínú ayé mi, sọ̀rọ̀ bá sọ pé láti inú agbára yẹn èyí tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni, èyí tá a fi gbéga gidi ju àwọn ọlọ́tà sí fúnlọ́kọ́ tó gbogbo ọkọ̀ tá a fi gbọ́ báyìí tó fi àníkàwọ́ rẹ̀. Bàbá súré sínú ayé mi sẹ́, àyè sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́. Ọ̀yà àyè gbogbo àwọn olẹ̀kùn ògo, olẹ̀kùn gbéga, olẹ̀kùn ṣeré wà gbogbo, àyè títọ̀ ọ̀run àti ayé gbogbo, àyè kó bẹ̀ ṣe fún àyè gbogbo ilẹ̀ kó sì máa sọ̀rọ̀ jáde fún mi, èkó àyè kó sì máa jẹ́jẹ́ mi, kó sì máa jẹ́jẹ́ àṣọ kó sì máa jẹ́jẹ́ mi, àyè mo tún gbọ́dọ̀ mọ ìkórè àti ìdájà má tó ṣe àṣẹ kan mọ́, ògo yìí kó sì máa jẹ́ pátá ní òru. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kò sẹ́ni tí wọ́n súre fún tó sọ̀rọ̀ àṣẹ àtagbára ẹ̀ sínú ayé rẹ̀ táyé rẹ̀ tó wà bákan náà mọ́. Jábésì, àkọ́ wípé ó súre fún un, àní ọgbọ́n àdúrà rẹ̀ ni, ó sì tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Ó súre fún Ábúráhámù. Ábúráhámù ó kò nínú ìran bàbá rẹ̀ ibi tó ṣe láì mú kankan dání, ṣùgbọ́n òun ló dọlọ́rọ̀ jùlọ. Ó súre fún Ísákì. Ísákì náà bákan náà kò fi gbogbo ọjọ́, kò fìgbà kan mọ ìdààmú òṣì àti iṣẹ́ kankan. Jacob náà kọ́, Joseph náà ó jọba nílẹ̀ Egypt, nílùú àjèjì. Ọlọ́run, Obedédọ́mù, òun ti ẹ́ retí kú tiẹ̀ ní òun ò jẹ̀bi kankan, ṣùgbọ́n ọbẹ̀ wò ní pàpótí Olúwa, ó súre sínú ayé rẹ̀. Ẹni tí kò sí ìrètí kankan fún òun àti ìdílé rẹ̀, ìgbà ọ̀tun rẹ̀ sì dé bá ayé wọn. Ọlọ́run, táyà ni wọ́n súre sínú ayé, táyà ni wọ́n súre àṣẹ sínú ayé rẹ̀, táyé rẹ̀ kò ní gba yípadà rere ọ̀tun kò ṣe. Mo sì ń béèrè fún ìrírí rẹ àti àṣẹ agbára ọ̀rọ̀ rẹ láti inú agbára ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni, èyí tó mú kí Jésù Kristi kí gbogbo agbára tí wọn kọ́ wà ní kọ̀ọ̀tà sì gbéga ju gbogbo àwọn ọ̀run lọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, jẹ́ kí ìtàn ayé mi kó gba ìpadà rere tó lógo jọ, èyí tèmi yóò fi máa kọrin tuntun wípé kí ni mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èyí tèmi yóò fi máa kọrin wípé kí ni ẹ̀bí ẹ̀ ti pè ó gbógo fọ́ọ̀lẹ̀ mi, èmi tí ń lágbára, èmi tí ń ní ènìyàn kankan. Olúwa, mo fẹ́ yọ̀, mo fẹ́ yin orúkọ, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àní mo ní Ọlọ́run. Súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi. Gbọ́, mo tún bẹ̀ ọ́ ni o, mo ń gbàgbé o, ọ̀rọ̀ Ọlọ́run àti ti Jésù Kristi, ó ní fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀. Ìtó túmọ̀ sí wípé kí ni Mọ̀ gbà fèmí dípò kọ́ mọ̀ gbà fúnra ara rẹ̀. Tọ́jà kó kọ́ mi lọ bá dìde Sunday ló kọ́ mi, ò ní ìdàtí rántí ó kọ́ ara rẹ̀. Tọ́ba ti rántí ó kọ́ mi tó ti fọkọ̀ tèmi gbàdúrà wò ó ti parí, ó ti kó pé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa sóòrè tí náà mi sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ìtayé mi kò gbà yí padà pé pátápátá láti inú agbára tó wà nínú ikú ìtàjẹ́sí àtàjídé Jésù Kristi, nítorí pé kò sẹ́ni tí wọ́n súre fún, kò sẹ́ni tí wọ́n sọ àtàgbára sínú ayé rẹ̀ táyé kò tún gbà yí padà rere pápá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún, nítorí pé kìnìún àní kò sẹ́ni náà tí wọ́n lọ́wọ́ súre sínú ayé rẹ̀, àní kò sẹ́ni náà tí wọ́n sùn àtagbára àṣẹ rẹ sínú ayé rẹ̀, èyí tí ẹ̀yẹ kò ní gbà yí padà rere ọ̀tun. Bàbá ọbẹ̀ mi mímọ́, àní láti inú agbára ni èyí tó wà nínú ikú ìtàjẹsí àti àjíǹde Jésù Kristi tí mo yẹ fi ṣòfò ni. Bàbá ọbẹ̀ mi mímọ́, èyí tí a fi gbé káàkiri ju àwọn olùwọ́tò àti fún orúkọ tó borí gbogbo orúkọ tẹ́ gbogbo agbára tó fi àníkàwọ́ Jésù Kristi ni. Bàbá súre sínú ayé mi, Ọlọ́run ayé sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Ọlọ́run ló kọjá súre sínú ayé mi, bàbá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, kẹ́kọ̀ọ́ súre sínú ayé Abraham rẹ̀, àyè tó súre sínú ayé Isaac, Jacob rẹ̀, àyè tí wọ́n sì kò fún òkú pátápátá, ìtúsí náà fi dára bùkún tẹ́ kó tó jọba nílẹ̀ àjèjì rẹ̀. Ọlọ́run súre sínú ayé mi, látọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa gẹ́gẹ́ bí o ti ṣe ní ayé obìnrin tó bẹ̀rẹ̀ àyè tí ìta yẹn fi gbà yípadà pátá, àìjẹ́ bí ṣe tó yẹ kó súre sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ ẹ̀ṣọ́ ẹgbẹ́ ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ pátápátá ní orúkọ Jésù Kristi, èyí táyé mi kò gbà yípadà rí pátápátá, àti gbogbo abáṣọ ìyá mi kò gbà yípadà pátápátá, àyè tí gbogbo rẹ̀ gbogbo ayé kò gbà yípadà pẹ̀lú agbára tó wà nínú ikú ìtàjẹ́ sí àtàjẹ́ Jésù Kristi, èyí tí mo Jésù fi sọ́fọ̀ ni. Olúwa ìtayé mi kò gbà yípadà pátápátá nínú ògo tó kàtẹ́ ìgbẹ́ tó dodo ayé mi kò ti mọ fún àyè pẹ̀lú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àìní ìtura ní orúkọ Jésù Kristi. Àyè kébì kí n mọ pọ̀ ní ògo, kí n mọ ṣeré, kí n mọ lékèsà, àyè ayé mi tó gbọdọ̀ mọ ìkódà má ti àtúnṣe àti àtìgbọ̀jọ́ mọ́. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ayé súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, nítorí ìṣe àtàgbà tó wà tó jẹ́ pẹ̀lú agbára tó wà nínú ikú ìtàjẹ́ sí àtàjẹ́ Jésù Kristi. Bàbá súre sínú ayé mi sẹ́, láti àtàgbà sínú ayé mi, àyè tẹ̀mí kò gbà yípadà pátá, àyè tẹ̀mí kò gbà yípadà ní ògo tó ga tó lè kó pátá, ayé mi tó gbọdọ̀ mọ̀ ìdààmú kò àtúnṣe àṣẹ mọ́, àyè ní ògo tó àti ìgbọ́jà kéèmí tí mo fún gbàgbó kí mo ta kí mo lékè sáré lójoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, wá fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ nínú ayé rẹ̀. Wọ́n ní àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run súre àtàgbára sínú ayé mi láti inú agbára rẹ̀ tó ga jùlọ, pẹ̀lú agbára ikú ìtàjísí àtàjídé Jésù Kristi tó mú kí ibo Jésù kó ṣòfò ni. Mo gba ire yẹn, mo gba àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ múlẹ̀ ayé mi, ó di àjẹmọ́nú fún mi láì àti láíláí. Ayé mi ò tún mọ̀ ìdààmú àti kúrò àti òṣì àti iṣẹ́ ti pọ̀ jù mọ́. Gbígbòòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, gbígbìnlẹ̀ mo bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀, títayọ mo bẹ̀rẹ̀ sí tayọ, lílékè mo bẹ̀rẹ̀ sí lékè sá, ṣíṣeré mo bẹ̀rẹ̀ sí ṣeré, àní lílàlùyọ mo bẹ̀rẹ̀ sí làlùyọ nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní gbogbo ọjọ́ ayé mi, pẹ̀lú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láì múni àkàkàdá ní pẹ̀lú agbára ikú ìtàjísí àtàjídé Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó àní Ọlọ́run àwọn ọmọ ogun ẹlẹ́dàá súre sínú ayé mi, àní ó súre àtàgbà sínú ayé mi láti inú agbára ni títí agbára rẹ̀ tó tóbi tó ga jù tó lẹ́gbẹ́ tó dáfi wé ni, èyí tí òfin jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ni, láti inú agbára ikú ìtàjísí àtàjídé Jésù Kristi tó mú kí Jésù Kristi gbọ́ agbára tó fi àníkàwé Jésù Kristi ni. Àní mo gba ire yẹn, àní mo gba àṣẹ yẹn, àní mo gba ire yẹn, àní mo gba àṣẹ pẹ̀lú agbára ikú ìtàjísí àtàjídé Jésù Kristi ni, èyí tí a fi tó fi jí gbogbo agbára tó fi àníkàwọ́ rẹ̀ ni, èyí tó fi àgbẹ̀rẹ̀ gidi àwọn ọ̀run lọ́nà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà mo jọ́ jẹ́ àjẹmọ́nú fún mi, àní mo gba ire àti àṣẹ Ọlọ́run alààyè rẹ̀, ó fìdí múlẹ̀ ní ayé mi, àní ó jẹ́ àjẹmọ́nú fún mi láyé àti láyé ní orúkọ Jésù Kristi. Ayé mi ọmọ ìdààmú àti kò àti òṣì àṣìṣe àti ìpọ́njú mọ́, àní mo bọ́ lóbo ṣíṣe, àní ìdààmú òṣì ìpọ́njú àṣìṣe àti òkúra àti ní àti wàhálà ìdààmú ojoojúmọ́ sẹ́, àní ẹ̀ka àkọ́kọ́ ìlọ, àní oríire gbogbo pátá, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga ìgbà ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣẹ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìrere àgbà gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mùsùlùmí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní oyún rere pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí fún nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ìgbéga tó lẹ̀gbẹ́ tó lẹ̀gbẹ́ tó làkàbí tó làbí ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní jíjó orí mo bẹ̀rẹ̀ sí jí orí, àní mo bẹ̀rẹ̀ sí lékè sá, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò sá nínú ògo tó àti ògo tó làkàbí àti àṣẹ Ọlọ́run alààyè, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti àjíǹde àti èyí rẹ̀, àní ògo nínú ògo tó ga tó tóbi tó lẹ̀gbẹ́ tó làkàbí tó làkàbí tó làkàbí tó làkàbí, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí gbìn, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣeré, àní mo bẹ̀rẹ̀ sí làlùyọ, mo bẹ̀rẹ̀ sí pọ̀ lórí ọmọ gbogbo, àní nínú ayọ̀ àtàtẹ̀mígbà àti ìgbé àti ilé Ọlọ́run alààyè láì mú ní àkàndá ni èmi ò tún bá wọn mọ òkú àti òṣà àṣìṣe àti ìpọ́njú kankan mọ́. Bẹ́ẹ̀ ni olúwo yípadà, àní ayé mi kún fún èrè àtúnlòkò tó ga jùlọ, ògo ìṣèjẹ tó lọ́wọ́ pátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní ògo ìyá ìṣẹ̀jẹ̀ tó lọ́wọ́ pátá, àní nípa agbára àti àṣẹ Ọlọ́run bábá ní orúkọ Jésù, àní nígbà gbogbo, àní mo bẹ̀ tí ẹjọ́ pọ̀ ní ògo rere àti ní ẹ̀rí àtúnlòkò tó ga jùlọ ní gbogbo náà, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀, bẹ́ẹ̀ ni olúwo yípadà, ògo ìṣẹ̀jẹ̀ tó lọ́wọ́ pátá Mi a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gẹ́gẹ́ bí ẹni tí ẹ pé lóòótọ́ àti lódodo ó ti gba ìre àti àṣẹ Ọlọ́run alààyè sínú ayé rẹ̀, jẹ́ pé kò tó mọ òkúrò àti ogun àti ìṣàmú òtúnṣe mọ́, bí kò ṣe pé ó ń pọ̀ ní ògo, yóò sì mọ ìgbé, yóò sì mọ tayọ nínú ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, nítorí pé kí ni gbogbo ẹni tí Ọlọ́run ti súre tó ti jí tó ti sọ̀rọ̀ àṣẹ gbá sínú ayé rẹ̀, dandan ni àwọn áńgẹ́lì rẹ̀ wọn gbọ́dọ̀ kọ̀ láti jíṣẹ́ fún mọ́, kò gbọ́dọ̀ rú wọn lójú láti jíṣẹ́ fún kò tún gbọ́dọ̀ tó wọn tó gbọ́dọ̀ ní ìdíwọ́ kankan mọ́. Wọ́n ti ta Abraham, wọn ò fìgbà kan ní ìdíwọ́ láti mọ jíṣẹ́ fún àwọn áńgẹ́lì tí Abraham yẹn, torí ìrè tọ́lọ̀ ti ṣú fún Abraham, àwọn ni wọ́n lọ bá àwọn tí wọ́n fẹ́ yọ Abraham lẹ́nu láti wọ́n sọ pé wá, tó bá fọwọ́ kan nǹkan rẹ̀ tí ẹ bá ọ lójú ẹsẹ̀, àwọn èèyàn wọ́n sì fi nǹkan Abraham lẹ̀. Àwọn ni àwọn títí Isaac náà jíṣẹ́ fún lọ́pàá tó yẹ pé kí ni nígbà tí yàn mú tí Isaac fẹ́ sá lọ sí ilẹ̀ Egypt, kò padà sá lọ, ó padà dúró ní ilẹ̀ Kénáánì, ó fúrúgbìn, ó sì kórè ní gbogbo àkókò tí yàn mú, nítorí pé kí ni àwọn áńgẹ́lì rẹ̀ wọ́n jíṣẹ́ fún, torí pé Ọlọ́run ti súre sínú ayé rẹ̀. Jacob náà ńkọ́? Òun náà, nítorí pé Ọlọ́run ti súre sínú ayé rẹ̀, àwọn áńgẹ́lì rẹ̀ jíṣẹ́ fún lọ́pàá tó jẹ́ pé gbogbo ọ̀gá tó fi wà ní àkó nílé Lábánì, arákùnrin ìyá rẹ̀, wo bí Lábánì ṣe ń mú sí tó, bí ṣe ń fìyà jẹ tó, ṣùgbọ́n ó ń pọ̀ ní ìbùkún. Nígbà tó tó fẹ́ kó níbẹ̀, àwọn áńgẹ́lì náà ni wọ́n rọ̀ lọ tó fi kó níbẹ̀, nítorí pé ó ní àkókò tó láti lọ pèsè fún ilé ara rẹ̀. Àmọ́ ló ṣe Lábánì kò ṣe kí ni kò fẹ́ fi sílẹ̀. Ara àwọn áńgẹ́lì, ara áńgẹ́lì tó jẹ́sẹ́ fún Jákọ́bù, òun ló lọ bá Lábánì, ló lọ pàdé lójú ọ̀nà tí gbà tí ń lépa Jákọ́bù láti lọ gbẹ̀mí rẹ̀. Wo, tó bá fọwọ́ kàn àbí tó bá fọwọ́ kàn kan rẹ̀, wàá rógo, wàá rí kúye lójijì. Lọ́fà tó pé nígbà tí Lábánì tó lé Jákọ́bù bá, ó sọ pé kí ni òun ò lè fọkàn, ó jẹ́wọ́ fún Jákọ́bù, ó lóun fẹ́ wá láti àgbẹ̀mí rẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run rẹ̀ tó ń ṣe kí ni tó ń sìn, ó pàdé òun lójú ọ̀nà, òun ò lè fọwọ́ kàn mọ́, ṣùgbọ́n nǹkan tó jẹ́ tóun wá gbà lọ́wọ́ rẹ̀. Orí tí Ọlọ́run bá ti súre sínú ayé àwọn ènìyàn, dandan ni kí àwọn áńgẹ́lì rẹ̀ kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún ọ. Kò tó gbọdọ̀ sí ìnira àbí ìdíwọ́ kankan fún ọ láti mọ jíṣẹ́ ayọ̀ fún ọ. Joseph, wo bá ṣe ń jù sínú túbú, àwọn áńgẹ́lì rẹ̀ tí wọ́n jíṣẹ́ fún un lọ́pàá jẹ́ pé gbogbo ibi tá a bá sọ Joseph sí, ó jẹ gàba níbẹ̀. Dandan ni kò gbà fúnra rẹ o, mọ dandan ni kò gbà fèmí mọ wọ̀rí sórí ojú mi máa ń kọ́rẹ́ lọ́wọ́ ni o, ṣùgbọ́n ìyìn burú ìyìn dájú máa tọ́jú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo padà ṣe ni ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti súre sílẹ̀, mo ti sọ̀rọ̀ àṣẹ gbàṣẹ, mo ti gba rí ẹyin rí ẹ, mo sì ti já àjẹmọ́nú fún mi títí láláì. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mo jíṣẹ́ àmì fún mi sẹ́, nítorí pé ìdí àbájọ tọ́lọ́run fi gbé yín kalẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, gbogbo tó jẹ́ iṣẹ́ ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mo jíṣẹ́ fún mi nínú ògo tó ga jùlọ kí n ti mọ̀ fún ẹ̀rírí ayọ̀ mi àìtólógo tó lẹ́gbẹ́ tó dàgbẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí di fọ́, kọ́ bẹ̀rẹ̀ sí di mímọ́ báyìí, kọ́ bẹ̀rẹ̀ sí di rírí báyìí fún gbogbo ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, àdébẹ̀ kẹ́mi àti mo ti àmì fún ẹ, nítorí pé kí ni àní Ọlọ́run ti súre, ó ti sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́, àìnípa agbára ní tó wà nínú kó ìtàjẹ́ sí àtàjẹ́ Jésù Kristi. Àní mo ti gba èrè yẹn, àní mo ti àti àṣẹ yẹn ní orúkọ Jésù, ó ti jẹ́ àjẹmọ́nú fún mi, ó ti rẹ̀ sí àpárẹ̀, mo sì sọ̀rọ̀ ayé mi pẹ̀lú agbára tó wà nínú kó ìtàjẹ́ àtàjẹ́ Jésù Kristi. Ìjẹ́ mo apálẹ̀ àṣẹ fún gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀, gbogbo oní áńgẹ́lì oníṣẹ́ ìròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi sẹ́yìn, ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi àti mo ti àmì fún mi ní orúkọ Jésù Kristi. Ya gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní bọ́ ti yọ, àyè gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí ní láìmúra kan láyé, àyè ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mo ti àmì sẹ́yìn ní orúkọ Jésù. Ìdíwọ́ ìdènà àti àkókò tó ṣe fún mi mọ́, ya àyè ẹjí lójú oorun yẹn, ẹ̀yà agbára láti ní ìtajà tó wà lọ, ẹgbà àṣẹ láti rí ọmọ mo ní agbára àjíǹde àti ìtàjẹ́ sẹ́yìn tó kúrò sẹ́yìn, àní mo rọ sínú ayé yín báyìí, ọ̀yà àní sọ ọjọ́ pápá tàjọ àti wà lọ, ọ̀yà àní láti mọ jíjà mi fún mi sẹ́, láti mọ múlẹ̀ mi tó bá lọ nínú ògo tó ọ̀yà àìkú bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní àwọn èrè àmì tó lògò tó kọ́ bẹ̀rẹ̀ sí di mímọ́ báyìí ní orúkọ Jésù. Àwọn èrè àmì kó tó wà lógo bó ti lógo lọ, àwọn èrè àmì kó tó wà lógo bó ti lógo lọ, àní láti fi gbogbo àkínú ẹ̀mí gba bó ti lọ, àní ògo kí tá mọ̀ pọ̀ sí bó ti pọ̀ lọ, àní ògo kí tá mọ̀ gbẹ bó ti gbẹ lọ, àní kí tá mọ̀ pọ̀ ní àìlú ẹgbẹ́ àdúrà lórí wọn, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní ọjọ́ yọ tuntun, ògo òun yọ tuntun, àní pẹ̀lú ògo tuntun, àní káyé ní ọkọ̀ bẹ̀ sí yọ tuntun, iṣẹ́ ìjọba ìjọba akọ́ bẹ̀ sí yọ tuntun pẹ̀lú ògo tuntun, pẹ̀lú àrà tuntun, ètò ológo tó ga tó tóbi jùlọ. Ẹ̀yà ń kẹ́rẹ́ àìgbọ́ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún sẹ́, ìtò pé àní ọlọ́ọ̀tún súré sọ́wọ́ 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 mo ti gba èrè yẹn, ó ti gbé mo ti àti àṣẹ yẹn, àti òfin báyìí ó ti di àjẹmọ́ fún mi láyé àti lálẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ní gbogbo ọ̀nà àìkọjá sí gbogbo táwọn ẹ̀tọ́ àti pé mi wà, ẹ̀bẹ̀ sí àwọn ìjọba fún tètè tètè, ẹ̀kọ́ ibi tí táwọn ẹgbẹ́ àwọn ẹ̀tọ́ mi wà, ẹ̀rọ gbà fún mi tètè ní orúkọ Jésù ọkọ ọlọ́ọ̀bí lọ́ba yìí kẹ́kí mọ̀ pọ̀ ní òwò àti bùkún àti gbàgbọ́ àti iṣẹ́ ìjọba tí a fi fún gbogbo ènìyàn. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kò sẹ́ni tí Ọlọ́run súre tó sọ̀rọ̀ àtagbára sínú ayé rẹ̀ tẹ́nìkan tó wá dìde ogun sí ọgbọ́n tó wí ni ó ní ẹ má ṣe ṣàwọn ènìyàn mi níbi. Nítorí pé kí ni àti yà wọ́n sọ́tọ̀ lójú kan sọ wípé kí ni ẹ̀bí ẹ̀ ti pè ẹ má ṣe fọwọ́ kẹ́ni àmì òróró mi. Ó rí Ọlọ́run sọ̀rọ̀ kan, ó ní wọ́n mọ́ bẹ̀rù, wọ́n mọ́ fòyà, ẹni tó bá fi ọ́ lèmi ò fi rẹ, ẹni tó bá fi ọ́ bú lèmi bú, ẹni tó bá fi ọ́ gégùn lèmi ò fi gégùn, ẹni tó bá gbógun tì ọ́ lèmi ò pa á run. Nítorí pé kí ni àwọn tó bá ti jẹ́ tọ́lọ́ tọ́lọ́ bá ti gbà pàbátà tó ti súre tó sọ̀rọ̀ àṣetún ayé wọn, ìyẹn yọ wọn lẹ́nu, èyí lọ́dọ̀ wọn. Ẹni tó bá fi lè dánwò báyìí pé pààrọ̀ ni. Dandan kọ́ ni kò gbà fúnra rẹ̀ o, ọ̀rọ̀ pé wọ̀ lágbára, èmi ò lágbára kankan. Ọ̀rọ̀ pé ẹsẹ̀ tí ẹ gùn wo gbogbo ẹsẹ̀ tèmi ni kò gùn jù báyìí náà lọ. Wọ́n tó mọ̀ yẹn ó rí èmi ọ̀mẹ́ni kankan. So mọ̀ gbà fẹ́mi ìtòfin mọ̀ gbà fúnra rẹ̀ fọ̀rọ̀ rẹ̀. So tí mo bá ti jókòó, tí mo bá ti náà ṣe tó gbọ́ bá ti búyẹn rẹ̀ mọ̀ wọ̀rẹ̀ tẹbi sùtà àti bisikì ni wọ́n máa tún mọ̀ fi kókì lé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kejì, èmi ò fẹ́ mọ̀ ìjọba wo, ìgbìmọ̀ wo ni, agbára wa pẹ́pẹ́ wo ni. Látàkùn lọ, ẹ gbiná dànù, ẹ gbé dànù tí gbogbo tí gbogbo, nítorí pé ní ti tèmi o, ìyìn sílẹ̀ tó tún lè mọ yọ lẹ́nu mọ́ tẹ́tí mọ́ ní àmọ́, torí pé Ọlọ́run nínú agbára ẹ̀ tó ga jùlọ pẹ̀lú agbára àti ikú ìtàjíta àtàjẹ́ Jésù Kristi, ó ti súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ yìí, ó ti sọ̀rọ̀ àṣẹ agbára ẹ̀ sínú ayé mi, ó sì ti di àjẹmọ́nú fún mi láì àti láíláí. Èmi ò sí náà tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́ àbí fọwọ́ kọ́ ohunkóhun kan ṣe sí mi mọ́. Fún ìdí èyí, èmi ò dábàá mọ́ paláṣẹ ni àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo agbára àti ọba àti gbogbo kọ́yìn, ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹni yòówù kó wù kẹjẹ kọkàn mi, ebi yòówù kó wù kẹjẹ kẹwàá kọkàn mi, bó ti wù kẹ́ pọ̀ tó yẹ ọkàn mi sẹ́. Àyè tó gbó kan tí mo fẹ́ kọ́ ikú yẹ yìí ni wípé kíni àìní tèmi, ebi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mo yọ lọ mọ́, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, àkèrèkò sí nǹkan nínú nǹkan mi àbí èmi tèmi kankan ìjẹ́ tó lè mọ ìtẹ́lẹ̀ mọ́ fọkàn mọ́, nítorí wípé kíni Ọlọ́run ti súre sínú ayé mi, Ọlọ́run ti sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Ọlọ́run ti gbà mí lágbàtàn nípa agbára ni tó wà nínú ikú ìtàjísà àtàjẹ́ Jésù Kristi náà, èyí tí a fi gbé tó gbé fún lórúkọ tó borí gbogbo orúkọ ni tó pé ìbò Jésù ṣòfò ni àní ó ti fún mi lẹ́nu pátá, àní ìre àti àṣẹ bó ti gbà ó ti di àjẹmọ́nú fún mi láì àti láì láì. Ọ̀yà gbogbo yín pápátá àti ilé àti gbogbo ọ̀yà ẹgbẹ́ dàn lórúkọ Jésù Kristi. Àyè tó gbọ́dọ̀ sáà ti sọ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi rà pa Kristi káàkiri ara mi, nítorí pé láti fi mí lọ́kàn balẹ̀ pé kí n má bẹ̀rù, nítorí pé ẹni tó bá fi mí lẹ́nu owó fìlẹ̀ tó bá fi mí lẹ́nu fẹ́ táàbù tùnú wọn parun pátá. Ọ̀yà àdìgbò fi jẹ́ ọ̀rọ̀ àtàṣe náà múlẹ̀ nínú ayé yín sẹ́, gbogbo ẹ̀ tẹ́ pa ní kàyé ni ẹni bẹ́ẹ̀ búburú ni àdìgbò tẹ́ pa ní egun ègún ẹ̀ ní orúkọ yóò kó òkú ẹ̀mẹ́jì àtàgbà ìjọba àti gbẹgbẹ gbogbo gbogbo àìlátakòkò yìí lọ yóò orúkọ Jésù Kristi. Ọ̀yà àdìẹ ọdún dáná àdìgbò wọdún májẹ̀mú ni èyí tó wà nínú agbára tó ju agbára lọ ni èyí tó mú kí Jésù Kristi kọ́ wá sáyé ni àìkó jí àkóṣẹ̀sì kó kó sì jí ìlẹ̀ ọjọ́ kẹta ni àìtọ́ tẹ̀jẹ̀ tó ti fi ṣe gbọ́ tí ò sì sùúrù bá tuntun mẹ́lẹ̀ rẹ̀ ni yóò orúkọ Jésù Kristi. Ẹ gbogbo yín pátápátá àti ilé àdúrà tí mo bá gbára yẹn, ọ̀yà ẹgbẹ́ dànù, àní ẹkú dànù, ẹṣọ dànù, àní ẹgbẹ́ dànù, àní ẹkú dànù, nítorí pé ní tèmi àní ẹkùn ní pàtàkì kankan mọ́ lórúkọ oṣù tèmi ẹkùn ní pàtàkì kankan mọ́, àní àkòsí kò tẹ́ ìkànnì àtẹ̀tù lè yọrọ mọ́, nítorí pé Ọlọ́run ààrẹ oṣù èso ayé mi, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀ oṣù àṣẹ ìgbà èso ayé mi, àní ó ti di àjẹmọ́nú fún pátá, àní ó gbowó ṣe mi, àní àṣẹ tágbọ́dọ̀ ọ̀rọ̀ yẹn ó ti fìdí múlẹ̀, ó sì mọ̀ fìdí múlẹ̀ gbogbo agbára tó wà nínú ikú ìtẹ̀sẹ̀ ìdájọ́ Jésù Kristi ni èyí tá a gbé Jésù Kristi yàgìrì dá fún gbogbo orogún dá lórúkọ tó gbogbo rọ ìdí gbogbo agbára wa tẹ́kọ̀ọ́ ní káwọn rẹ̀ ni lórúkọ ṣẹṣẹ mi òṣìṣẹ́ ọlọ́mọ àti òṣìṣẹ́ òṣìṣẹ́ ọlọ́mọ bẹ́ẹ̀ ni àwọn ìkànnì òṣìṣẹ́ kọ́kọ́ fún mi gbogbo ẹ̀yìn kalẹ̀ búburú ni tẹ́lẹ̀ ẹ̀kọ́ láti jáwọ́, tẹ́lẹ̀ ẹ̀sìn láti jáwọ́ ni ọ̀yà àti ẹ̀yìn àti àti gbogbo agbára yẹn padà àti gbogbo ìgbìmọ̀ yẹn àti gbogbo ìfọ́sọ̀ àti pẹ́pẹ́ àti òṣà gbogbo ọ̀yà ẹgbẹ́ dànù, àní ọ̀run dànù, ẹ̀sùn dànù, ọ̀rọ̀ fìdí múlẹ̀, àní ẹgbẹ́ dànù, ẹ̀rù dànù, àní ọ̀rọ̀ àṣẹ Jésù Kristi tó kí igi ọ̀pọ̀ tó gbé ti gbogbo tó lọ àní mo fìdí rẹ̀ múlẹ̀ nù àyè ní orúkọ àní ẹgbẹ́ dànù gbogbo ti gbogbo èkó olè kó lẹ́ pàpàtà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run wọ́n tó ní gbogbo gọ́yà mọ́ gbogbo lọ láì àti láíláí nínú ìpéjọpọ̀ wa, nínú ayé mi, nínú ayé gbogbo àwọn kan tá a jọ péjú péṣẹ nígbà gbogbo, yálà àwa tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa àti mọ̀ wá, nítorí pé tìrẹ nìkan ni ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ògo, Ọlọ́run ìyá mọ̀ gbogbo lọ, ìyá mọ̀ jíra agbára rẹ̀ so, mọ̀ gba gbogbo ògo, mọ̀ gba gbogbo yìí. Ìtọ́pọ̀ ìwọ nìkan ló ní gbogbo ògo, ìtọ́pọ̀ ìwọ nìkan ló ní gbogbo yìí, ìwọ nìkan ló tó sí láti mọ̀ gbéga. Bàbá, agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́mi mọ̀ rẹ, títóbi rẹ, wà láyé àtúbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn, àtúbọ̀ ní àyọ̀ bó ṣe ní wọ́n yọ, àtúbọ̀ jẹ́ ìwà bó ṣe jẹ́ àjẹpọ̀ ògo kó túbọ̀ jẹ́ bó ṣe rẹ. Àìnínú ayé mi, àìnínú gbogbo ọ̀tá àjọ pé tí wọ́n ṣe, àìnínú gbogbo àwọn ọkọ̀ tí wọ́n gbọ́ tí wọ́n wà ṣe. Bàbá, àìní wà láyé, àtúbọ̀ fi hàn bó ṣe, agbára àtúbọ̀ fi hàn bó ṣe, àtúbọ̀ ní àyọ̀ bó ṣe lọ, àtúbọ̀ jẹ́ ìwà bó ṣe jẹ́ ìwà láyé rẹ lọ. Àìkọ́ ògo kó sì mọ̀ jẹ́ ìpamọ́ ta ìwọ tó ní gbogbo àtúbọ̀ gbogbo ti máa gbogbo ògo àìpẹ̀lú agbára nìyí tó wà nínú kó tẹ̀sí àtàjẹ́ Jésù ṣe rẹ̀. Olúwa, àtúbọ̀ darapọ̀ bó ti wá, kó tó mọ súré sọ ẹ̀kọ́ ní ọ̀tún, kó tó mọ ṣàṣepọ̀ ìlú àìkọ́ ní ọ̀tún, kó tó mọ ẹ̀kọ́ pọ̀ ní agbára ìdí ẹ̀gbà tìmísẹ̀ ní ọ̀tún, kó tó mọ ẹ̀kọ́ wa ní tẹ̀síwájú tó lògo tó ga jù ní ọ̀tún gbogbo wa. Ògo ìkó sì mọ̀ jẹ́ tọkọ bàbá. Bàbá, ògo ní fún tí wọ́n ti ṣe ìtí ẹ̀yà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepẹ́ tó tún ti ṣe ní ayé mi pẹ̀lú ire àti àṣẹ rẹ tó ti sọ sínú ayé mi pẹ̀lú agbára àjíǹde àti iye Jésù Kristi ní àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé ayérayé, gba ọpẹ́, gba ìmí, gba ọpẹ́, gba ìmí, gba ọpẹ́, gba ìmí. Àní fún gbogbo àṣegbà tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tún pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àní pẹ̀lú agbára tó wà ní rere rẹ ni, àní láti dúró èkó àtàjẹ́ àtàjẹ́ Jésù Kristi ni, pẹ̀lú agbára tó wà ní ikú àtàjẹ́ àtàjẹ́ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ wípé ayé mi ọmọ ìdààmú ìkorò òṣà àti àtìpọ̀jù kankan mọ́, nítorí pé gbogbo ìgbà àti ìṣèkó bá yẹn daṣọ lórí ayé mi, àní mo gbọ́ mi ní bábá pátásẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀jù ògo ní ọlá ní àní gbogbo ògo tẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó fún orí lẹ́yìn oṣù mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àní gbogbo ọ̀nà, àní kò sí ní àkójá mo kò sí kò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wíwà àti ìtura pẹ̀lú ọ̀wà àtìlẹ́yìn rẹ. Àní bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, mo jẹ́ láṣeyọrí, mo jẹ́ ológun àgbáyé, mo jẹ́ ní ìgbéga. Ìjẹ́ pé àní ní ẹ̀yìn fún lájẹ̀ láyé mi tó méje yẹn, àní bá jẹ́ tí ọmọ kọ ní àní ògo tí wọ́n lọ́wọ́ ẹgbẹ́ sọ. Àní sẹ́ mo dúpẹ́ pé mo rí àánú gbà, àní èmi ọ̀lẹ, àní ọ̀sọ́ gbogbo fún mi sẹ́, àní ọ̀rẹ́ gbà padà sí rere Olúwa ọmọ ṣe. Àní mo jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní kíkú oríire, àní ayọ̀ ṣe lórí bá gbogbo ògo, ògo, ògo ní forúkọ rẹ. Nítorí pé gbogbo tí ṣe ìga ayé kó pátá, àní ó ti ṣe wọ́n ṣiṣẹ́ padà, ó ti yí padà, ó sọ di ògo. Àní mo ti ṣe yẹ̀yẹ́ èmi wọ́n ti wọ́n sọ yá ayé fún mi. Àní mo ti ṣe fún àní mo ti wọ́n sọ di ẹ̀rí sẹ́ ẹ̀rí ayọ̀ tó lòkó tó àwọn ẹ̀jẹ̀ tèmi nípa agbára àṣẹ rẹ. Mo dá gbogbo padà sọ́dọ̀ ọmọ sọ wípé ṣe o, mo yọ̀ lógo tó pé wọ́n sì tẹ̀síwájú agbára, ó sì mọ̀ sí iṣẹ́ mi bẹ́ẹ̀ ní ayé mi náà fún ojoojúmọ́ nínú ọgbà tí wọ́n lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, hallelujah. Ògo ni fún alókè ọ̀run, ẹ tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ojoojúmọ́ ní òròdúró, tó sì tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ̀ ṣe bẹbẹ pẹ̀lú agbára tó wà nínú ikú, ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi. Ìjẹ́ pé kò ní sinmi láti mọ̀ ṣe bẹbẹ rẹ̀ ní òrèlóòrè ní gbogbo gbà. Ògo ìyàn láti pẹ̀lú fún alókè ọ̀run fún títóbi àtàgbára rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn kan náà, ìyẹn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. A rí pé àtijọ́ Tuesday ni yóò ti bẹ̀rẹ̀. So tá a bá ti kíyèsí, a rí pé ìjọ Saturday ní gbogbo ìyẹn yóò parí. So Monday nìkan ní ọjọ́ kan tó kù. So a mú Monday yẹn, a jọyìn rẹ̀ pọ̀ mọ́ ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀, èyí tó parí oṣù, sorry. A tún yìn Ọlọ́run lógo nínú ìjọ Monday yẹn láti kíni, láti fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run wípé kíni, ikú àti àjíǹde Jésù Kristi, mo mọ rírì rẹ̀ nínú ayé mi, mo mọ títóbi rẹ̀ nínú ayé mi. Ìwọ náà rí pé o mọ títóbi rẹ̀ nínú ayé. Ìdí tó pé mo fi ń rọ̀ wá, mo fi ń bẹ̀ wá wípé kíni, nínú àwọn ìyìn wọ̀nyí, ẹ jẹ́ ká múra láti kí bàbá yẹn, láti fàyọ̀ wa hàn níwájú, láti dá gbogbo padà sọ, láti jẹ́ kí bàbá yẹn kó mọ̀ wípé ọmọ tó mọ̀re ní ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Èyí tí ó tún mú kí orí ẹ̀ kó tún wú káyọ̀ kó tún kó ní ọ̀run jù bẹ́ẹ̀ lọ. Ní orúkọ Jésù mo gbàdúrà pé ní ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ àti lẹ́yìn ọjọ́ yẹn, gbogbo àwọn ìyìn wọ̀nyí, ògo yóò túbọ̀ búyọ ọ̀nà ayé bó ti bọ̀. Ọlọ́run yóò túbọ̀ jíra agbára bó jíra agbára lọ. Ní gbogbo ọjọ́ ayé wa, gbogbo ikú ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi yóò túbọ̀ mọ̀ lápá rere tó lógo jù nínú ayé wa ní ojoojúmọ́. Ní gbogbo ọjọ́ ayé wa, àwọn yóò mọ̀ rí wa, ó sì mọ̀ forúkọ Ọlọ́run pè wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Òmíràn tó dàbí rẹ̀, ìjọba ọ̀run. Máa rántí ilé ní gbogbo ìgbà, máa dira ní ọ̀tún lójoojúmọ́, máa béèrè fún ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni máa béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́. Nítorí pé kí ni àwọn nǹkan tó lè ràn lọ́wọ́ láti mọ́ bọ́ sínú pápẹ́ Sátánì àtàrí kirikiri lọ, láti lè rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, láti mọ́ lè ṣèjọba ọ̀run lọ. Ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ìpadàbọ̀ Jésù Kristi yóò padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ tèmi àti ẹ̀. Ayọ̀ Jésù yóò kún, ayọ̀ Ọlọ́run yóò kún wípé ó ń padà wá sínú ayé, ó sì bá gbàgbọ́ láyé. Kò wá ní tán síbẹ̀ o, ní ìjọba ọ̀run, A jọ fi àtọ́ ga jùlọ, a jọ fi pàdé níbẹ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojúrere Ọlọ́run láti ojúmọ́ kọrin mímọ́ àti ògo sí Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo nípa agbára àjíǹde àti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo pẹ̀lú agbára tó wà nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àwa tá a wà níbí àti gbogbo wa tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, á panupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo padà sọ́dọ̀, a sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Fún dídára rẹ̀ àti àṣẹ pẹ̀lú ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé láwọn mọ̀yàn láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣẹ pẹ̀lú ayé wa. Ní ìṣe àlọ́kan tí ṣe mẹ́ta lọ́kan ni, àní ní gbogbo ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí gbé ayé wa ga. Agbára àjíǹde àti Jésù Kristi ni, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú rẹ̀ ni, ó dá wa láre pátápátá. Nínú ògo tó ga rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ̀. Ìran rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mú ṣẹ. Àṣẹ ìwò tó ga jùlọ bẹ̀rẹ̀ jẹ́ ti kọ̀ọ̀kan wa. Orú rẹ̀ kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí di bíbí nípa agbára àti àṣẹ Ọlọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga Ọlọ́run àti ìfọwọ́sowọ́pọ̀ mẹ́ta lọ́kan ni láti lè fi ìjọba ọ̀run sùn jẹ́ ní pátápátá, ojú rẹ̀ pátápátá. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Níkẹyìn, a gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Nígbà tí kẹyìn bá dán, a bá Jésù gòkè lọ sọ́run. Nínú ìjọba rẹ̀ náà, àní rí àtakò lójú ọ̀nà. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ó jẹ́ ìpín wa. Yàrá tó ti lọ pèsè sílẹ̀, kálukú wa yóò rí tiẹ̀ gbà. Ògo yóò sì máa jẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.